الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. اللهم صل عليه وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بعفوك يا أكرم الأكرمين. Mo kí adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá gbogbo wa, àti àwa tá a mọ̀ àtàwọn nǹkan míì tá a mọ̀ nínú àwọn ẹ̀dá Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba kan ṣoṣo tó ṣẹ̀dá gbogbo wa yìí náà la kí. A yìn Ọlọ́run ọba náà, a gbé tóbi ní òǹdíwọ̀n bóun gán ṣe gbé rẹ̀ tóbi, ní òǹdíwọ̀n bí ànábì rẹ̀ ṣe gbé tóbi, ní déédéé bí gbogbo wa máa ń dúpẹ́ fún ṣe ń dúpẹ́ fún, ní òǹdíwọ̀n gbogbo ìka àwọn tí wọ́n dúpẹ́ fún náà tún fi gbogbo ẹ̀ àfi dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run dákun kó gba ọpẹ́ náà lọ́wọ́ wa. A tọrọ àlékún kẹ́, àlékún kẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàhábà ẹ̀ àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá mú ẹ̀sìn lọ́wọ́, tí wọ́n jọ gbìyànjú láti mú ẹ̀sìn yìí dúró títí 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 àti gbogbo àwọn tó tẹ̀lé ojú ọ̀rọ̀ títí tó fi dọjọ́ àlùkìyámà.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dákun mọ́ yà wá nínú kẹ́ inú kẹ́ kẹ́ ànábì wa sallam, dákun mọ́ yà wá nínú bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe wálé.
Àmín.
Wá kún àwọn tí wọ́n rí àǹfààní àti rí ìpè ànábì sallallahu alaihi wasallam níwájú wọn lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a sọ̀rọ̀ púpọ̀ lánàá lórí àyà àwọn àyà tí tá a kà láti àyà kẹfà tó fi dé àyà 20 nínú Suratul Baqara nípa tafsir yìí tá à ń bá lọ díẹ̀ díẹ̀. Mo sọ fún wa níbẹ̀rẹ̀ yìí pé èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn mẹ́rin òun ni Ọlọ́run ti síwájú ọ̀rọ̀ tó sọ nínú Suratul Baqara. Àti ká alákọ̀ọ́kọ́ tó ṣe àwọn mùmínì, àti ká ẹlẹ́kejì tó jẹ́ káfìrí, àkàwọn mọ́ àwọn mùnáfìkì lánàá. A sọ̀rọ̀ tó pọ̀ wáyé pé ní ìran mùnáfìkì yìí kò síbi tí ò lè wà. Tábà mùnáfìkì nínú ó ti gba Islam, gba Islam pẹ̀lú ní ìsìn òjò kan. A sọ fún wa pé kí ni ó jẹ́ rìsọ́ọ̀tì nifaq, àwọn irú àwọn èèyàn wo mùnáfìkì jẹ́, kó láti dá wọn mọ̀, kí lọ́lọ́wà kí ló fi describe wọn, kí dẹ̀ ní Ànábì sallallahu alaihi wasallam sọ ń pa wọn. Ọlọ́run bá promise mọ́ ìjọ ìyá wọn.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo pátápátá la ṣàlàyé fúnra wa, Ọlọ́run kó yọ èmi àti ìwọ náà kúrò nínú ìjọ mùnáfìkì. Èyí tá a bá ń ṣe tó bá kù díẹ̀ káàtó tá a fi máa bọ́ sínú nifaq, Ọlọ́run dákun kó mọ̀ ṣàánú wa mẹ́.
Àmín.
Eléyìí tá a máa ibi àyà tá a dúró sí lánàá lọ́lọ́run bá dọ̀rọ̀ wọn dúró sí àwọn ará ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Àwọn ará ẹlẹ́ẹ̀kẹrin náà ní Yahudi àtàwọn Nasara àti gbogbo àwọn yòókù náà tí wọ́n ṣe ayé lánàá náà títí sìn títí tí ìjọ àlùkìyámà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ níbi tá a ti dá dúró lánàá. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhan nasu u'budu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. Dear brothers and sisters, ẹ̀yin ọmọ ẹ̀yẹ wa nínú ẹ̀sìn ọba nínú ọ̀rọ̀ màní. Ọlọ́run ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú pípé pé Ọlọ́run ọba pè èmi àti ẹ. Gbogbo Ọlọ́run bá sọ pé yá ayọ́ alladhina amanu, èyí tẹ́ ẹ ti gba Ọlọ́run ọba gbọ́ Ọlọ́run ọba pè. Àmọ́ bí tó bá sọ pé ní yá ayyuhan nas, Ọlọ́run ọba pè àti mùmí àti kèfèrí àti Ọlọ́run ọba gbọ́ ẹni tí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́ pátápátá lọ́lọ́. Ọlọ́run ọba pè àti Yahud, Ọlọ́run ọba pè àti Nasara, Ọlọ́run ọba pè àti Majus, Ọlọ́run gbogbo ìran pátápátá àti tó ọba wo lè máa sìn. Ẹ má jẹ́ àgbà pé Ọlọ́run bá rán Ànábì sallallahu alaihi wasallam nasi kafa ilal bashariya, gbogbo tí mankind lọ́lọ́run bá rán Ànábì sallallahu alaihi wasallam sí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá iná ló wá ń pè wáyé. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم. Ọlọ́run bá pé àwa èèyàn, ó ní ẹ̀yin èèyàn, àpéjọ ẹ̀yin èèyàn, u'budu rabbakum, u'budu rabbakum, ẹ̀sìn Ọlọ́run ọba yín, alladhi khalaqakum, Ọlọ́run yìí lọ́ba tó dá, walladhina min qablikum, ọba yìí ló dá àwọn tí wọ́n ti síwájú yín, the previous generation, the first man, the first man tọ́lọ́run ọba kọ́kọ́ dá. Ọlọ́run ọba lóhun lòun dá ẹ̀yin tẹ́ wà ní present kìíní yìí, òun dẹ̀ ló dá àwọn tí wọ́n ti lọ, ìyẹn àwọn tán bí wa. Òun bá dá àkọ́kọ́ ẹ̀dá tó kọ́kọ́ dá ọkọ̀ ti ṣe àlá. La'allakum tattaqun, tẹ́ ẹ bá wòye sí làálà nínú Al-Qur'an tọ́lọ̀ pé làálà ènìyàn ó lè túmọ̀ sí pé ní bóyá, àmọ́ tọ́lọ́run ọba bá ń sọ bẹ̀rẹ̀ mílí kò sẹ́ tí ò dájú náà Ọlọ́run sọ pé bóyá ẹ bá tiẹ̀ báyà Ọlọ́run, tí ẹ bá sin Ọlọ́run ọba tó dá yín, definitely, definitely ló kò sí iyèméjì ń bẹ, tattaqun, ẹ Ọlọ́run ẹ wájú. Àyà Qur'an yìí, Ọlọ́run ọba sọ pé ní u'budu rabbakum alladhi khalaqakum, òun lòun àwọn Ọlọ́run ọba ló dá wa. Tẹ́ bá ń lọ wẹ́ẹ̀rí àyà mi Ọlọ́run fi sọ wípé àwọn àyà bẹ́yẹn pọ̀ ní Al-Qur'an. Ẹ bá bẹ̀rẹ̀ Suratul Nisa, ẹ bá mi bẹ́ẹ̀. Ya ayyuhan nasu u'budu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa minhuma rijalan kathiran wa nisaa. Wattaqullaha alladhi تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. الله أكبر. Ọlọ́run ọba yìí ọ̀rọ̀ bíi mẹ́rin ló sọ. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ ní alẹ́ well that he deserves all our worships. So equation that we realize we need to know that Allah subhanahu wa ta'ala, He is the one that created each and every one of us. So we have no even bí a bá ń ro ìpele àkílódé tó wá deserve ní alladhi khalaqakum. Àkọ́kọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mẹ́rin àwọn afá ló wà bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó dá yín kó tó pe òye sí. Walladhina min qablikum, dídá àwọn ọmọ ènìyàn nísìnyí.
Tẹ́ bá gbé lọ sínú science, wọ́n máa ní pé ní ẹ cell kan ló wà lára ọkọ, egg kan ló wà lára obìnrin, sperm kan ló wà lára ọkùnrin. And why not? Tán bá gba gan tó kùnrin àgbà ọmọ àbí tí ò lè tó yẹ pé kò lè ejaculate àbí kò lè ṣe bákan, tán bá gbà, tán bá gbé gbogbo kíní yẹn tán bá sínú lab, máa fọ́ ọmọ ọmọ. This máa wọn fẹ́ prove ẹ̀ fún yín in another way round. Tí ìyẹn bá wá jẹ́ pé tẹ́ ẹ fẹ́ máa claim pé kò rí bẹ́ẹ̀, alẹ́ ti kálá ọkùnrin pé ní ẹ ṣe báwọn ọkùnrin ṣe ọkùnrin àti obìnrin mìtì ní ọlọ́mọjáde. Walladhina min qablikum, ẹ wòye sí ẹni tó dá èèyàn tó síwájú yín, Ádámù alayhi salam, la khalquhu ashaddu min khalqikum. Dídá tọ́lọ́hun ọba dá Ádámù alayhi salam, ìyàwó ẹ̀ jáde látẹ̀fẹ́ ta aha rẹ̀. Dídá tọ́lọ́hun ọba dá Jesus, tó dá Isa alayhi salam, tó dá òun láì ní bàbá rẹ̀ jẹ́ kó níyà, tó dá Ádámù tí ò sí bàbá tí ò sí ìyá, ashaddu min khalqikum. Tẹ́ ẹ bá ka títí yín tí ò bá yé yín kẹ́sì mọ̀ pé ní ẹ láti wọ́ ẹ láti máa sin èmi Ọlọ́run, ẹ wòye sí ẹ̀dá àtà àkọ́kọ́ dínà min qablikum. Tẹ́ ẹ wò yẹn, ẹ wo àwọn Irama dhatil imad, àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá tí jẹ́ pé gíga tọ́lọ́run ọba nìkan ga, meters tí wọ́n fi ga, allati lam yukhlaq mithluha fil bilad. Ọlọ́run lóhun ò tiẹ̀ lè, òun ò ready àti dárú wọn mọ́. Subhana, kò dẹ̀ sí ẹni tó lè ṣerú ẹ̀. Ẹ wò bàtà tí ń try láti clone àwọn èèyàn, American leaders, ẹ wò bàtà tí ń try láti form èèyàn tó bá jẹ tó máa huge, tó máa ṣe gbogbo ẹ̀. Kí ni result? Wọ́n try ẹ̀ láti ṣe látara animals. Kí ni result ẹ̀ ọ̀sẹ̀ náà? Kálukú Ọlọ́run ọba subhanahu wa ta'ala tẹ́lẹ̀ yìí tó dá sára wa yẹn tí ò bá ju ẹ lójú, wòye walladhina min qablikum. Ẹ wòye, ṣé wọ́n ti pàdé èèyàn lóbìnrin àbí kọ́ ka history àwọn èèyàn, kọ́ ka story àbí story Prophet Muhammad sallallahu alayhi wa sallam, pé èèyàn ṣe máa ń rí báyìí ní sùúrù, èèyàn ṣe máa ń rí báyìí ní ìwẹ̀, èèyàn ṣe máa ń rí báyìí ní òdodo, èèyàn ṣe máa ń rí báyìí lámójúkúrò, èèyàn ṣe máa ń rí báyìí ní ká fẹ́ràn èèyàn ju ara ẹni lọ, èèyàn ṣe máa ń rí báyìí ẹni yẹn ń lé tó fẹ́ pa Ànábì sallallahu alaihi wasallam, ẹnìyẹn wá bá inú ẹnìyẹn bọ́ àbí bọ́ ẹnìkan sàrí nígbà ànábì wa ní wa ní kan pa tó bá ti rí, ó wá dọ́gbọ́n wá déwájú ànábì kó kán pa báyìí, ànábì bá àforí fún wọn. Níjọ́ tí tán sí fatihu Maka nínú Ramadan báyìí ni wọ́n ṣe fatihu Maka, gbogbo àwọn tán bẹ́ẹ̀ Maka pátápátá, ànábì ní ẹ máa lọ, fa antum tulaqa. Ṣé wọ́n ti ìrònú nípe ní àwọn èèyàn kan ti lọ bí ànábì sallallahu alaihi wasallam àtàwọn ànábì ní ibẹ̀ tọ́rọ̀, kí ló dé táwọn yìí rí báyìí, wọ́n sì fẹ́ẹ́ dàbí màláìka níbi ìwà àwọn àlọ́ fẹ́ ká mú nìyẹn tí tọ́dọ̀ wa bá dàrú mọ́ wa lọ́wọ́. Walladhina min qabl, àwọn tí wọ́n ti wá, tí wọ́n ti síwájú wa ká tó dé, la'allakum tattaqun. Ọlọ́run yà wọ èsì wọn, la'allakum tattaqun. Ìdájú ní pé ní tẹ́ ẹ bá lè sin èmi Ọlọ́run, tẹ́ ẹ wòye sí, tattaqun, àpáyọ Ọlọ́run. Sí àkọ́kọ́ evidence tí Ọlọ́run fẹ́ káwọn bí. Tẹ́ ẹ bá tún wò ó, tẹ́ ẹ bá tún wò lọ, tá a bá wò bọ̀, àárí àyà mi tọ́lọ́run bá sọ náà, yá ayyuhan nasu in kuntum fi raybin minal ba'th. Tí ẹ̀yin ọmọ ènìyàn bá ń dáwọ̀tù wípé ní sọ́lọ́wọ́n bọ́ gbé ní àbọ́lọ́wọ́n bọ́ ò ní gbé yín dìde, fa inna khalaqnakum min turab, àwọn ọlọ́wọ́n ọba la dá yín, a dá yín látẹ̀pẹ̀. Àyà Kùránì mi náà tún ní thumma min nutfa, nígbà tó yẹ àpàdà ń produce yín, àpàdà ń produce yín. Tẹ́ ẹ bá lọ sí factories, kẹ́ lọ sí factories, kẹ́ lọ bí tó ti ń fi àwọn machine ńláńláńlá ṣe àwọn products, tí wọ́n bá ṣe research, bóyá for example COVID-19 tó wá ń ta yìí, for instance Madagascar, wọ́n wá ṣe, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n bí kankan ńlá, àbí wọ́n padà rí vaccine kan ṣe. Tí ẹ bá lọ wo product tán bá mú, tó bá jẹ́ pé herbal product bá ní, tó bá jẹ́ pé ewé náà bá kó papọ̀, tán bá ti rí samples tí wọ́n take, àwọn kìíní yẹn jot down nínú lab yẹn, wọ́n ní ever láyé jẹ́ kó dàrú. Ṣe wọn tó máa ṣe lórí irú kìíní kan ni Ọlọ́run ọba wọn sọ fún inna khalaqnakum min turab, ó kọ́kọ́ wo àwọn Ọlọ́run adá yín látara yẹ̀pẹ̀. Thumma min nutfatin, tá a decide a ní òkè sperm ni ó máa produce yín, kò sí production kankan tó lè rí bẹ́ẹ̀. Tá bá ń ṣe mọ́tò BM tí wọ́n ń ṣe yẹn, ó ti ní bá ṣe máa draw ẹ̀, bá ṣe máa ṣe sketch ẹ̀, bá ṣe ṣe sketch ẹ̀ yẹn, production yẹn ni wọ́n máa bá lọ fún BM 2020 tí 2000 and BM yẹn, bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ 2019, format yẹn, template yẹn ni wọ́n follow. Ọlọ́run ọba nìkan nìkan lọ sí pé ní òun ló lè sọ pé ní òkè mò ń ṣe báyìí, ó dà yìí tún ṣe mọ́, màá tún máa ṣe màá látara sperm, látara omi. Tó wá kún mọ́júlá á tún wá jẹ́ ẹ̀mọ́ wà bẹ́ẹ̀. Tó bá tún yá, tún kí eegun yín tó gbó. Tó bá fẹ́ gé eegun ọmọ èèyàn ń sìn ṣe ẹ mọ struggle, ẹ mọ wàhálà táwọn èèyàn ṣe, kò lè sàn kán anyhow, kò dàbí eegun adìrẹ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá yá, wọ́n tún wá dá wa padà ìlà àríwá, ó tún wá dá wa padà. Wọ́n wá rí àwọn àgbàlagbà tó yẹ pé wọ́n ti kí ẹ̀ fún wa rí. Wọ́n ẹ àgbàlagbà míì tó bá jẹ́ ọ̀dọ́, ó lè gbé ọmọ méjì mẹ́ta tí ó sì tún máa sọ pé òun lòún gbé weight. Ẹlòmíì lè gbé odidi èèyàn tí ó máa fi ju òkè báyìí, tí ó bá dẹ̀ gbé èèyàn, ó ń gbé weight tó jẹ́ pé ó wé bí èèyàn.
Bẹ́ẹ̀ni.
Tó lọ́dọ̀ tó bá lo gym tó lálàáfíà dáadáa, tó bá padà yẹ kó ṣe lágbára tó yẹn, á rí ilẹ̀ ọmọ fún ọ̀dà náà asfala sáfìlì, á wàá sọ yín tí ń fi lẹ tó lè lẹ lọ. Ẹ̀rí dàgbà bí ẹsẹ̀ tí òwe máa tó máa ṣe. Allah kama badakum awwala marratin yu'idukum. Bọ́lá wọn bá ṣe tẹ yín bẹ̀rẹ̀, yóò padà dá yín padà síbẹ̀. Wọn ọba yìí nìkan lè ṣe. Àkọ́kọ́ òye tọ́lọ́ pè wá sí nínú àyà yìí nìyẹn, nínú àwọn barahim. Àmọ́ burhan, eléyìí tó jẹ́ evidence ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sọ pé la'allakum tattaqun. Ó wáyà tó tẹ̀lé pé alladhi ja'ala lakumul arda firashan was-samaa. Ọlọ́run ọba tó dá ilẹ̀ fún yín, ó pè wá sí òye káwòye sí wa. Tíyẹn ò bá jọ wá lójú, káwòye bóun ṣe dá àwọn tó ṣáwájú wa. Tíyẹn ò bá yé wa, ẹ wá wòye sí bóun ṣe dá ilẹ̀. Dear brothers and sisters, mo fẹ́ kọ́ wòye sí àrà Ọlọ́run ọba pè wá káwòye sí. Ó kọ́ ṣàn wá káwòye. Ẹ̀ tún الذي جعل لكم الأرض فراشا والسماء بناء. Ọlọ́run ọba tó ṣẹlẹ̀ fún yín ní tó tẹ́, ó tẹ́ gẹ́gẹ́ bí ibi tẹ́ ẹ lè sùn lé, ó tẹ́ tẹ́ ẹ lè rìn lórí ẹ̀ mọ́ yín lẹ́sẹ̀, ó tẹ́ gẹ́gẹ́ tẹ́ ẹ lè kọ́lé sí tí lè yín òwò lórí ẹ̀, ó tẹ́ gẹ́gẹ́ bí ibi tẹ́ ẹ lè fi dà òwúrọ̀ ayé ẹlòmíì tún gbẹ́nu lẹ̀ lọ́dà underground, ibẹ̀ lá páàkì mọ́tò sí, tá a bá ṣe mọ́ọ̀lù, tá a bá ṣe lé. Alladhi ja'ala al-arda firasha, ilẹ̀ fún yín bẹ́ẹ̀, was-samaa binaa, ó sì ṣe sánmà fún ní tó ń lọ sókè wa, ó fi kọ́va wa, ó fi dáàbò bò wá. Wa anzala minas samaa'i ma'a, Ọlọ́run ọba kan yìí náà ń sọ omi kalẹ̀ fún wa láti sánmà, akhraja bihi minas. Nínú tọ́lọ́run tó pè wá sí ní ibi ní káwọ́ bóun ṣe sánmà àti ilẹ̀, káwọ́ lamina àgbà ẹ̀dá tọ́lọ́run wọ́n pọ̀ gidi gan. Ní Ọlọ́run ọba náà ń sọ pé ní òun dáwọ̀ ọmọ èèyàn ò mà ń tà sí lè mọ̀ ń bẹ́nu ẹ̀dá Ọlọ́run fọlọ́. Òun ti bẹ́ẹ̀, ilẹ̀ àti sánmà nínú ẹ̀dá Ọlọ́run tó tóbi jù náà wà. Allahu Akbar. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó wá ṣàlàyé kìíní yìí nínú àwọn àyà tó pọ̀. Nínú ẹ̀ ni pé la khalqu samawati wal ardi akbaru min khalqin nas. Ọlọ́run tó mọ̀ pé ní dídá sánmà àti ilẹ̀ ó dájú bàjẹ́, agbára ju dídá ọmọ èèyàn lọ. Àwọn alladhi khalaqa samawati wal arda biqadirin ala an yakhluqa mithlahum. Sọlọ́run ọba tó dá sí ilẹ̀ tí ìgbàra kó dá wọn ni kí lọ́n dá òtún bọ́lọ̀ nǹkan ló dá ọ sí. Bala wa huwa al-khallaqul alim. Ọlọ́run definitely, very sure, verily capable, able, do it, has been it and forever in it. Kò sí ẹni tó lè ṣe Ọlọ́run níbi iṣẹ́ ẹ̀, kò sí ẹni tó lè replace Ọlọ́run níbi láti rẹ̀, kò sí ẹni tó lè replace Ọlọ́run níbi orúkọ ẹ̀, kò sí ẹni tó lè replace Ọlọ́run nínú ìfáàtú ẹ̀. Kò sẹ́ni kankan tó yẹ kí wọ́n gan bí ńlá ká ẹ̀rọ kó yẹ kó máa sìn tó di Ọlọ́run wa lọ. Láyà yìí sọ fún èmi kọ́ ni mo ń bí ntọ́lọ́run ń bí fún wa nìyẹn. Ẹ tún máa wo awalam yaraw anna Allaha anna alladhi khalaqa as-samawati wal ard qadir ala yakhluqa mithlahum a antum ashaddu khalqan am as-sama'u banaha rafa'a samkaha fasawwaha. Suratu Nazi'at. Ọlọ́run ọbẹ̀ kí ló ń ṣe àwọn ọmọ ènìyàn tán jọ gíga sẹ́yìn ọmọ èèyàn yìí, sẹ́yìn lẹ́rù ká produce iṣẹ́ rò kó lágbára, àbí sánmà tẹ́ ń wò lókè ara yín yẹn ló lágbára jù ni? Ìwọ náà wò ó, èwo ló fẹ́, èwo ló difficult láti dá? Ṣé títóbi sánmà ni àbí títóbi ilẹ̀, àbí bọ́lọ́wọ́ bá ṣe ṣe pé ní kò ní àlè, àbí bọ́lọ́wọ́ bá ṣe ṣe kò ní póòlù lánàá? Àwọn ò lè kọ́ ilé ká kọ́ half a plot, ká wá ṣe ilé yẹn, ká wá ṣe decking sí láì ní ní pole, kò possible. Ó jẹ́ àmì ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run bá pè wá lákìyèsí. Àwọn àlàyé bẹ́ẹ̀ ó pọ̀ káàkiri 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 nínú àyà Qur'an tọ́lọ́run bá fẹ́ ká máa wòye sí nínú dídá tó dá wa. Tọ́ nínú àwọn àmì tọ́lọ́run bá tó pè wá lákìyèsí, òun ni ní òun dá ilẹ̀ fún wa, òun wá dá sánmà. Bóun ṣe dá sánmà yẹn, òun dá sánmà, òun dá, òun gbé sókè. Fa akhrajna bihi, fa akhrajna bihi mina thamarati lakum. Ọlọ́run ní kẹta nìyẹn, òun Ọlọ́run ọba wa máa mú jáde fún wa rizqan lakum, akhraja bihi mina thamarati rizqan lakum. Yóò wá ní kójú òwúrọ̀ sílẹ̀, tójò bá rọ̀ sílẹ̀, yóò wá máa mú un tá à ń jẹ jáde nínú ẹ̀. Àkọ́kọ́ Ọlọ́run ọba yìí ló dá wa, ó wá dá nǹkan kan méjì, ó wá kó wa sáàrin méjèèjì yẹn, ó ní a máa dára tó bá wù wá bẹ́ẹ̀. Inú ẹ̀ láti ń ṣe aeroplane, àárín méjèèjì láti ń fò, àárín méjèèjì láti ń ṣe mọ́tò, àárín méjèèjì láti ń dáko, àárín méjèèjì là ń kọ́lé iṣẹ́ sí, àárín méjèèjì là ń gbé sáà láti ṣe gbogbo àti produce làwọn tí ń ṣe ayé ara wa, àárín méjèèjì láti ń ṣe businesses, àárín méjèèjì láti ń ṣe deal, àárín méjèèjì láti ń assassinate ara wa. Ó wá pè wá lákèsí pé ẹ wo méjèèjì yẹn, tí ìdá yín ò bá jọ yín lójú, tí ìdá àwọn dá yín ní lọ́sùn tí ò bá lójú, ẹ wò yé sí tí mẹ́tẹ̀ẹ̀rin ò bá tún wá kún yín lójú, èmi Ọlọ́run ní tún wá mú fa akhraja bihi mina thamarati rizqan lakum, máa sọ ẹ̀sùn sójò, máa wá sọ kalẹ̀ láti sánmà, máa tún wá mú jáde fún ẹ̀yin ọmọ ẹ̀ bẹ́ẹ̀ rizqan lakum, ìtẹ́ tún máa jẹ ìtẹ́ wá ń jẹ yìí ní òfin kalẹ̀ ìpè ní òkè ìtẹ́ máa jẹ yìí o, ó bá wọn mú mi nìkan kí wọ́n bá tán bá ṣe dára sí mi nìkan. Ẹ wọ àwọn tẹ́ ẹ bá vote fún wọn sìn, tẹ́ ẹ bá pàdé yìí tó bá jẹ́ ọmọ ta dáadáa nù wọn, àwọn local government àbí ward, àwọn ward tí wọ́n bá ti dìbò fún, tí wọ́n bá ti dìbò fún yẹn, oníṣẹ́ dáadáa lọ́dọ̀ wọn, especially l'Áfíríkà níbi táwa ti wá dáadáa yóò nípa wọn. Ìwọ náà wò ó bó ṣe ń tí tó fẹ́ràn ẹ nínú family ẹ̀ gan. Kódà wo ọmọ tó ń gbọ́ ọ̀rọ̀ tó fẹ́, àwọn oníyàwó méjì, wòyàwó tí ń ṣe tó ń ṣe, bó ṣe ń ṣe. Ṣé bá fẹ́ràn ọmọ tó ń jọ wọn sùkúl tí kan wá lọ lérè tí ò kí ń lọ sùkúl lásìkò àti tí ń lọ, ṣé bákan náà ń tírìtì wọn bákan kọ́? Inna bikum lara'ufun, kò sí ẹni tó lè kẹ́ni tó dàbí Ọlọ́run láyé. Àwọn èèyàn ṣe gay, Ọlọ́run ní ẹ ṣe. Àwọn èèyàn ṣe lesbian, Ọlọ́run ní ká má ṣe. Àwọn èèyàn ṣe dress cross àbí kí náà pè wọ́n, Ọlọ́run ní ká má ṣe. Àwọn èèyàn ń para wọn, Ọlọ́run ní ká má ṣe. Àwọn èèyàn ń ṣe zina, Ọlọ́run ní ká má ṣe. Àwọn èèyàn ń parọ́, Ọlọ́run ní ká má ṣe. Èyí tó bí Ọlọ́run bá nú jù ní ṣíríkù lẹ́bọ. Àwọn èèyàn ń ṣẹbọ, èyí tó Ọlọ́run bá ní ká má ṣe gbogbo. Akhrajna bihi mina thamarati rizqan lakum. Ọlọ́run tún wá ń pín ìkẹ́ rẹ̀ gbogbo àbáyé. Àtàwọn tán dì náà pé kò sọ́lọ́run, Ọlọ́run pín ìkẹ́ rẹ̀ kó tó rí ẹ̀ kó wá sá láyẹn nìkan. Ẹgbàá tá Nábì Ibrahim alayhi salam fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run wípé nípa Ọlọ́run òun fẹ́ àwọn ọmọ àwọn fámìlì òun tó wà ń bí òun tọrọ Ọlọ́run ti parí kàábà bọ́ ṣe káwọn kan jẹ́ kí ẹ̀ kó máa ka àwọn ọ̀ràn òun tán bẹ́ẹ̀ bí àwọn tó bá gbà Ọlọ́run bá gbọ́, jẹ́ kí ẹ̀rẹ́ máa kàn wọ́n. Ọlọ́run ní wà máa ń káfàrà, kódà àwọn tó bá ṣe kèfèrí náà, fa umatti'uhum qalilan thumma adtarruhum ila adhabin nar. Ìkẹ́ mi ó kàn wọ́n, máa jẹ́ gbádùn láyé gbogbo gbàtán bá lò láyé tẹ́lẹ̀ náà kúkú pẹ́. Thumma adtarruhu ila adhabin nar, màá wá ṣe fún títí tí ó máa jẹ́ bẹ́ẹ̀ títí tí ó fi wá dẹni náà àbí sal-masir. Àmọ́ ibi tí ó padà padà sí à iná yìí ṣe ibi tó dáa láti padà. Ẹ̀yẹ́ wo àmì nìyẹn tí dídá ò bá jọ tọ́ọ̀ká kún, tí dídá ò bá lójú tọ́ tó lọ́wọ́ Ọlọ́run ọba ní ó lágbára àti tí sánmà àti jọ lójú. Wòye ìkẹ́tọ́ Ọlọ́run ọba ń kẹ́ ọ tó dì rẹ̀, wòye ìkẹ́ tí ń kẹ́ ọ tó dì rẹ̀.
Káwòye ìkẹ́ tọ́lọ́run bá ṣe fún wa tá a deserve ẹ̀. Inú àwọn àkíyèsí tọ́lọ́run fẹ́ ká kíyèsí àyà yìí nìyẹn. Ja'alu lillahi andada. Àníkẹ́ Ọlọ́run ní mo ní kẹ́ ẹ sìn mí. Èyí tó jẹ́ pàtàkì ọ̀rọ̀ ni pé tẹ́ ẹ bá wòye sí mo ṣe dá yín, àbẹ́ wòye sí. Tẹ́ ẹ bá wòye sí sánmà tí mo dá, àbẹ́ wòye sí. Tẹ́ ẹ bá wòye sí oúnjẹ tí ń ṣe fún yín, àti àrísìkí tí ń ṣe fún yín, àti àlàáfíà tí ń ṣe fún yín, àti afẹ́fẹ́ tí ń ṣe fún yín, àti tẹ́ ẹ lọ tẹ́ ẹ ń bọ̀, tẹ́ ẹ bá ka gbogbo ẹ̀kún, fala taj'alu lillahi andada, gbogbo tó bá wù yín ẹ máa ṣe. La taj'alu lillahi andada, ẹ má mọ̀rọ̀gún pẹ̀lú Ọlọ́run. Ẹ má associate anything pẹ̀lú Ọlọ́run.
pẹ̀lú Ọlọ́run.
Ẹ má gbé right ọ̀hún fún ẹ̀dá o. Kò sí béèyàn ṣe lè tó àlú ò deserve ẹ̀dá o. Àfa wà ń kó deserve right ẹ̀dá. Nínú right ẹ̀dá ni al-isti'ana, kọ́ lọ́ máa wá ràn lọ́wọ́. Inú right Ọlọ́run wọ́n ní kọ́ máa wá ràn lọ́wọ́ tó yẹ kọ́ wá lọ́dọ̀ Ọlọ́run lọ sọ́dọ̀ ẹlòmíì. Àti sọ́nù tafsir sọ àti àǹjọ ní. Pa ẹni dìrásà àkídà, kéèyàn máa ń pa ta lọ́lọ́run ọba, kí lọ́lọ́run ọba, kéèyàn máa ń lò fi ṣe kókó. Ó ṣe kókó gan. Báwo ni dàdí ọkàn ó ṣe rí? Al-amalu bil-jawari kí wàá máa tọ̀, a sì wàá máa ṣiṣẹ́ Islam tọ̀ nípa pàǹkìrun, à ń gbàwẹ̀, à ń yọ zaka, à ń lọ Hajj, à ń ṣiṣẹ́, à ń ṣe àmàlù, à ń ṣe sọ́dákọ̀, à ń sọ ẹnu wa, à máa parọ́, à máa bà àwọn èèyàn jẹ́. Tí òyìn padà máa tọ̀ nínú ẹ̀tọ́ Ọlọ́run, ráìtì látẹ̀ka àwọn mi dáadáa, Ọlọ́run fi ṣe ló tún sọ yìí o. Tẹ́ ẹ̀ bá sọ yìí, máa mú orogún pẹ̀lú èmi Ọlọ́run. Wala taj'alu lillahi andadan wa antum ta'lamun. Má mú pẹ̀lú Ọlọ́run, má mú orogún pẹ̀lú papọ̀ mọ́ Ọlọ́run, má associate anything pẹ̀lú Ọlọ́run wa antum ta'lamun, tí wọ́n sì mọ̀, tẹ́ ẹ̀ sì mọ̀. Wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina, tó bá wá jẹ́ sí pé ní ta sọ fún Ànábì sallallahu alayhi wa sallam tí ń ṣe Al-Qur'an, tó bá wá dá, tó bá wọ àtàwọn tó gbé wá nínú ọ̀rọ̀ iman tó bá rú ọ lójú, àtàwọn tó gbé wá nínú ọ̀rọ̀ àkídà tó bá rú ọ lójú, àti àwọn ìndár, àwọn ìkìlọ̀ tó bá wá tíyẹn náà bá rú ọ lójú. In kuntum fi raybin mimma nazzalna ala abdina, tẹ́ ẹ bá ń ṣe iyèméjì lórí ń tá a sọ fún òjíṣẹ́ wa, ẹ rí bíbá yẹ Ọlọ́run ọba ò dákọ̀ pé ta lẹ́yìn òjíṣẹ́ yẹn, àmọ́ bí wọ́n bá kọ́ pé Ànábì sallallahu alaihi wasallam ọba ẹni ń sọ nínú irú ẹ̀, wa amanu bima nuzzila ala Muhammad, àyà míì tó tu nìyẹn. Àwọn tí wọ́n gbà ní Muhammad gbọ́, Ọlọ́run bá padà dákọ̀ òjíṣẹ́ rẹ̀ tí ń sọ nínú súra mi. Ṣùtì ẹ̀rí pé ala abdina, lórí òjíṣẹ́ wa ni lọ́lọ́run bá pè Ànábì sallallahu alaihi wasallam lọ́lọ́run ọba ń wí. Àwọn tí wọ́n bá ń ṣe iyèméjì, kí ìṣe bá ṣe iyèméjì lórí tọ́lọ́run bá sọ, kó lè fa'tu bi suratin min mithlihi, ẹ kàn rọra fún wa ní súra kan tí ó ṣe lè dé qul huwallahu ahad àbí inna a'tainaka al-kawthar. Ìwọ náà kàn kọ́ tó jẹ́ sí pé ní sentence tó jẹ́ sí pé ní format ẹ̀, formation ẹ̀, everything tó máa wà, tó ṣe compose ẹ̀, tó máa jẹ́ the same form, the same method, tó jẹ́ pé òun náà á lè kàkà sọ kó wọnú ọkàn, kó tọ́jú ọkàn, kí ìfẹ́ máa gbọ́, kó gbọ́ pé Ọlọ́run gbọ́ Kó jẹ́ lè Quran, kó jẹ́ súrà kan lọ́lọ́run wí.
Kó jẹ́ déédéé Alukuran.
Ọlọ́run ti rẹ̀ wá. Ẹ mú súrà túbi mi ẹ bí súrà tí mi mithli, mú súrà kan wá tó jẹ́ kó òun ṣe déédéé rẹ̀. Kó máa jẹ́ súrà lásán, ẹyọ kan.
Ẹyọ kan ṣoṣo péré.
Ìkan náà àwọn òyìnbó ó gba Islam, mo gbọ́ lẹ́nu ọ̀kan náà àfa dáadáa ni ó gba Islam. In tó gba Islam lé lórí náà ni pé wọ́n bá ń ka Qur'an lọ, bá ṣe máa ń ka wọ́ọ̀dù haq, alhaq, dhalika bi anna Allaha huwa alhaq wa annahu yuhyi al-mawta. Gbogbo máa ṣe ń kà lọ yẹn, huwa alhaq. Wọ́ọ̀dù yẹn lòun wá ní bó wọn ṣe ń pronounce wọ́ọ̀dù tó bá tún wá ṣe, bá tún kà, tó bá ń kà, tó bá jókòó táwọn ọ̀rẹ́ tó bá ń ka Qur'an, tó bá gbọ́ àárín yẹn, ó ló máa ń tó tí àkàbàkan ló ń bá start, tó bá ń ṣe, ó bá ń ṣe research. Àwọn òyìnbó, àwọn èyí wọn èyí ṣe nǹkan torí pé bàbá wọn ṣe àbí ìyá wọn ṣe, wọn ò dẹ̀ ní ṣe nǹkan torí pé bàbá wọn àbí ìyá wọn ò ṣe.
Ṣèwádìí tó bá lè ṣèwádìí tó bá rí lódodo, tọ́lọ̀ bá ṣe inshirahul qalb, tọ́lọ̀ bá ṣe ọkàn rẹ̀, kò sí ẹ̀tọ́ ìdá padà mọ́. Kódà kí gbogbo fámìlì ẹ̀ ti zọ́nà ẹ̀ yóò bá Islam. Ẹni tá à ń sọ yìí sìn, ó ti gba Islam títí ń ṣe Islam lọ dáadáa. Ìwọ náà wá kọ nǹkan kan nínú ọ̀rọ̀ tó jẹ́ sí pé ní tí wọ́n bá ń kà á, tí ẹni tí yóò mọ̀ túmọ̀ rẹ̀ ó filẹ̀ kó dojú ẹ̀. Umar radiyallahu ta'ala anhu, níjọ́ tí ó gba Islam, kí Kùránì náà ló gbọ́. Àwọn kan ní Suratu Taha nínú àáfà, àwọn kan ní òbí ni. Gbogbo ìgbà wo lè jẹ́ Al-Qur'ani ló gbọ́. Al-Qur'ani kíkà òun ní àjànú gbọ́. Inna sami'na Qur'anan 'ajaba yahdi ila rushd fa amanna bihi. Ni wọ́n kọ́ àwọn èèyàn wọn tó lábọ̀ yìí pé ní agbọ́ Kùránì kan, agbọ́ kìíní kan tán ká Qur'anan 'ajaba, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó so amazed, ó so unique, ó wà so fantastic. Irú ọ̀rọ̀ wo ni àwa nìyẹn? Yahdi ila rushd, asọ̀sọ́ tó gbìyànjú lọ sí di ojú ọ̀nà tó tọ́ ni. Fa'amanna bihi, immediately bá ṣe gbọ́ lẹ́ẹ̀kan náà, á gbọ́rú ẹ̀rí. Ó pọ̀, ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ nínú mọ̀jísà tí kò
Ó kọjá ọ̀rọ̀ èèyàn, ó kọjá ọ̀rọ̀ àǹjọ̀nú.
Ó kọjọ́ ọ̀rọ̀ àjẹnú. Ẹ̀tẹ́ ẹ bá wọ right of ẹ̀ lórí, ẹ bá lọ wo àwọn newspaper, leading newspaper in the world, àbáwọn online news, lómi bá tó bá kọ kọ́ ló ń gbà mí, tó bá kọ nǹkan bẹ́ẹ̀, ah, ṣé èèyàn náà sì ló kọ ilé? Tẹ́ ẹ bá lè wo tẹ́lẹ̀ lómi, the same standard, same salary náà jọ ń gbà, same prayer professor ni wọ́n, bóyá doctor ni wọ́n, bóyá expatriate kan àbí kìnìkan ni wọ́n, gbogbo tó bá jẹ́ same level ni wọ́n, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ pọ̀rọ̀ wọn jọra wọn.
Bẹ́ẹ̀.
Tàfà wà ń bẹ́ẹ̀ kò ní ṣe same standard. Wọ́n jọ ṣe newspaper ni. Ẹ wá gbẹtọ̀ lọ́wọ́, ẹ sọ ẹni tó lè kọ ọ̀rọ̀ máa kà á tẹ́ fọ́ ah, sórí bó ṣe ń kọ́ ọ̀rọ̀ yìí kàn tọ́jú ọkàn mi ni. Tọ́lẹ̀ ní kéde kíkà rẹ̀ ò kí kọ́. Tó o bá ń ka Kùránì fúnra ẹ, tó o bá ń ka lédè Yorùbá, tó o bá ń ka lédè Hausa, tó o bá ń ka ní èdè Bẹ́rẹ̀bẹ́rì, tó o bá ń ka ní any language, any language tó o bá ti ka Kùránì, ọmọ yìí min rabbikum, látọ̀dọ̀ Ọlọ́run ọba yín ni. Yóò mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní tẹ́ ẹ bá wá ń ṣe ìméjì sí, fa'tu bi suratin min mithlihi, ìwọ náà kọ súra kan tí ó tiẹ̀ jẹ́ díẹ̀. Wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin. Ẹ máa wá máa pe ẹ máa pẹ́ tẹ́yìn náà bá rí pé ẹ lè fi jọ Ọlọ́run, tẹ́ ẹ rí pé ló ṣe lè bí Ọlọ́run, min dunillahi, ẹni tẹ́ ẹ rí pé ẹ̀yin náà mọ̀ pé yóò lè gbà yín lẹ́yìn àlùkìyámà nínú ìyà Ọlọ́run. Ẹ máa tẹ̀lé in kuntum sadiqin, tí ń tẹ́ ẹ ṣe bá jẹ́ òdodo. Fa in lam taf'alu, wà lè ṣe tẹ́ ẹ̀ lè kọ súrà kan, tẹ́ ẹ̀ lè kọ áyà kan, tẹ́ ẹ̀ lè mú sẹ́ńtẹ́ǹsì kan wọ́n tó ṣe lè dé alukur'an, tẹ́ ẹ̀ lè kọ èdè alukur'an, tẹ́ ẹ bá fẹ́ẹ̀lì gbòrògbòrò, tẹ́ ẹ dojúbolẹ̀ tójú tì yín. Wọ́n láwọn àlù ẹ fẹ́ ṣe ẹ̀tún tó ṣe bí ìgbà pé kíyàn tún sọ̀yàn lépè ní pẹ̀lú. Fa in lam taf'alu, bá yín ò bá ka wà láti ẹ̀ tí ẹ̀ tó kékeré ṣe. Fattaqu an-nara allati waquduha an-nasu wal-hijara.
Wọn tí ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ yóò bẹ̀rù náà allati waquduha an-nasu wal-hijara. Eléyìí tó jẹ́ sí pé ní àwọn ọmọ ènìyàn láàfin máa kó iná náà níjọ́ lè yá. Fal-iyadu billah. Ọlọ́run dákun kó mọ́ sàṣọ èmi àti yín bí náà.
Àmín.
Ọlọ́run kó sọ gbogbo wa pátápátá, kó sọ wa. فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. Abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀, àwọn àáfàá sọ pé ní hijaratun, alhijara tọ́lọ́hún sọ bẹ́ẹ̀ ní pé ní bẹ̀rù allati waquduha an-nasu wal-hijara, ní tá a máa fi kó ọmọ ènìyàn, wal-hijara àti àwọn òkúta. Àwọn àáfàá tọwọ́ bọ̀ wọ́n ní hijaratun min kibrit, bí àwọn òkúta tá a ṣẹ́ná tá a fi dáná iná wọn fi kù. Àwọn àfáà kan sọ pé ní asunam, àwọn òkúta tó ń sọ yẹn, àwọn òkúta táwọn láyé, àwọn òkúta tí ẹ gbẹ́lérè nílé ayé láti ìgbà tọ́lọ́run ti dá nàbí Adam, gbogbo wàtàníyà alayhi wasalam, gbogbo àwọn tí wọ́n ti gbẹ́ ọ̀tán gbére, irú ère tó wà ní Malaysia tó fi góòlù kún yẹn tó wà ní Batu Cave, irú àwọn ère yẹn, irú yìí tó tóbi jù tó wà ní India, irú àwọn Hubal, irú Uzza, irú Manata, irú Thalithata al-Ukhra, Àwọn èrè ńláńláńláńláńlá àtàwọn èké pátápátá ni wọ́n fi kó náà yẹn àtàwọn ọmọ ènìyàn.
Alayhi salatu wassalam.
Ẹ̀yin náà ẹ wo ẹ wo mọ́sàsàpà, ẹ wo irú àwọn iná oríṣiríṣi tọ́lọ́run bá dá. Ó wà nínú wọn tọ́lọ́run bá náà sọ fún wa pé ní yóò máa bó skin ni, yóò máa bó ara ni. Tí àwọn tí ń bẹ̀ náà tún ni tí ó máa tún máa kó lẹ́ẹ̀kan náà. Subhanallahi alazim. Ó dẹ̀ ń bó náà lọ́wọ́ máa ṣe pẹ̀lú lọ́wọ́ tẹ́ ẹ̀ bá lè mú kó wá ní wa. Tẹ́ ẹ fi láti mú sọ́ra kan wá, tẹ́ ẹ fi láti mú àyà kan wá. Fattaqun nara allati waquduha wal hijara u'iddat lil kafirin. Iná yọ Ọlọ́run bá ti prepare fáwọn kèfèrí. My dear brothers and sisters, gbogbo àwọn wà lórí Guide Your Way TV, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà láti sá fún náà. Tó tá a bá bẹ̀rù Ọlọ́run, tí a bá bẹ̀rù Ọlọ́run for the sake of being pious or whatever, let us try to stay away from hell. Jòkó táwọn àfáàní kan describe kí lọ́lọ́run sọ ń pa àná fún ẹ. Let me be sincere with you. There will never be, there is no one, there will never be a perfect human being after the Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ó jẹ́ alùbíyà o, ó jẹ́ alùkìní kan o, ó jẹ́ kí whatever you.
Ó jẹ́ alùbàndírì ni o.
Ó jẹ́ alùbàndírì ni o, ó jẹ́ wíwí wí tó gbọ́ ọgbọ́n tó jẹ́ o ò lè perfect.
Bẹ́ẹ̀ni.
O ò lè perfect. And that is why Allah subhanahu wa ta'ala sent the Prophet Muhammad sallallahu
Sallallahu alaihi wasallam.
He handed his word, his book to his messengers. Ó tún wá nígbà Nabi sọ̀rọ̀ lọ, ọlẹ́ sọnù ọmọ mọ́, ó tún fún àwọn àfáà tì ọ́. Jẹ́ káwọn àfáà jòkó tó bá ti ní kí wá ti mọ̀ pé ọ̀ perfect nínú ọ̀ perfect kò sí ẹ̀dá náà. Tá a bá ti rí pé àpá yìí tó bá ti rí pé kinní kan bẹ tí máa ń dà mú ẹ̀ sọ pé kinní yìí tó ṣe ọ́ lọ iná jòkó ní káwọn àfáà sábà àwọn àyà tó lè yẹn. Ibi tó ti kìlọ̀, tó ti ṣàlàyé náà ní kan sọ fún ọ fúnra ara rẹ lọ́mọ ìgbé ní ọ̀fẹ́ tó o bá fẹ́ lọ náà fúnra rẹ lọ stay away is one. Ó jẹ́ kan nínú àwọn ọ̀nà tí ọmọ èèyàn fi lè bẹ̀rù Ọlọ́run. Ìlọ́lọ́ náà fi máa ń pè wá sí. Ó sọ yá ayyuhal ladhina amanu, ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijara 'alayha malaikatun غلاظ شداد la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Subhanallah al-azim. Ànábì sì ti sọ fún wa, ẹ wo arábìnrin tó yẹ pé olóńgbò ló sèfù tọ́lọ́run bá fi ní pàdé ìkẹ́ ọ̀rọ̀. Ànábì ti sọ fún wa, Ànábì ní ẹ bẹ̀rù náà, Ọlọ́run báyà náà sìn bí àti mo kà yẹn ẹnu sọ́rọ́ tó. Ànábì náà tó sọ fún Ànábì sọ fún mi ní ittaqu nara, ẹ bẹ̀rù náà, walau thamara, kódà kó jẹ́ pé ní èso kẹwàá ọsàn kẹwàá gé wẹ́lẹ́wẹ́wẹ́wẹ́ pẹ̀lú sàdákà tí ń wí kúkúrú, kó jẹ́ pé half date, kó jẹ́ gbogbo ohun tó wà lórí ìdí dàbídùn kan náà ní ọ́fíìsì, kò bá jẹ́ half ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní bí iṣẹ́ eré bá ṣe wò ó lè kéré, fojú di bí iṣẹ́ ẹbú bá ṣe wò ó lè kéré tó, má fojú di pé lọ́lọ́run ní káùntì ẹ̀. Téèyàn bá bẹ̀rù Ọlọ́run, téèyàn bá try láti bẹ̀rù Ọlọ́run, tó gbọ́ pé kódà tó bá ń sọ pé kinní kan wà tó jẹ́ kó jẹ́ ojú, tó bá ń ṣàlàyé fún pé kinní yìí lè gbé ọ lọ náà, àbáwọn kan dúró lérè pé tó bá fi sí ọ lọ náà, yeah, stay away from it. At least you gonna be protected, you gonna be safe. Ṣe very risky ara ẹni. So ọ̀rọ̀ náà kìí sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ náà kìí ṣe ọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ tó serious ni tí everybody bá ti máa kó serious. Ọlọ́run ọba yìí sì mú kékeré. Wala taj'alu lillahi ẹ o títí pé wàá bọ̀ nǹkan mẹ́ta ìfàyọ fún wa tọ́lọ̀ ní àkíyèsí. Ẹ kíyèsí bí mo ṣe dá yín, tí bí mo ṣe dá yín bá fẹ́ mọ ṣe wípé ní àá ṣe bí bàbá mi àti mọ́mì mi náà súnmọ́ra wọn tán fi bí mi. Ẹ wo bí mo ṣe dá àwọn dá tẹ́nìkan kan ò súnmọ́. Ẹ wo bí mo ṣe alayhi salam. Ẹ wo bí mo ṣe dá Jesus walladhina min qablikum wọn àti bá àbí ẹ wo ṣe dá àwọn tí wọ́n Lam yukhlaq mithluha fil bilad. Wọn ò ṣe é dá, tẹ́nìkan ò lè produce irú ẹ̀, wọn ò lè kún àwọn tó ń ṣe iṣẹ́, wọn lè kún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Tẹ bá rí àwọn tó máa ń ìtẹ̀yìn tẹ̀yìn Sheikh Maruf, ẹ̀ẹ́rì àwọn tó máa ń ga, tó máa ń ṣe gbogbo ẹ̀yẹn, bọ́n ṣe ga tó àwọn tó máa ń ṣe bá ń sá kiri yẹn, bọ́n ṣe tó tó hàpọ̀ àwọn, wọn tó hàpọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run bá ti dá lọ ní pẹ̀lú tó wà ní tó wà lọ́wọ́. Ọlọ́run ní ká wòye sí, tá a bá tún wá fèlè láti wòye eléyìí, ó ní ẹ̀wòye sí bóun ṣe dá sánmà. Mo máa wá yà wá lóríṣiríṣi tó ń lọ pé agbègbè wò ìgbà tí ó wàá parí gbogbo ọ̀rẹ́ wa ní tẹ́ ẹ̀ bá wá, tẹ́ ẹ̀ bá ń ṣe ìméjì tọ́lọ̀ sọ fún Ànábì sallallahu alaihi wasallam, ẹ lọ lè mú Kùránì tí yín wá. Tẹ́ ẹ̀ bá ti wá rí mú wá, fattaqun nara allati waquduha an-nasu wal hijara, ẹ lọ lè bẹ̀rù náà allati waquduha an-nasu wal hijara u'iddat lil-kafirin. Áyà tí ó mọ kù lẹ́yìn eléyìí ó ní wa bashiri alladhina amanu wa 'amilu salihati anna lahum jannatin tajri min tahtiha al-anhar kullama ruziqu minha min thamaratin rizqan qalu hadha alladhi ruziqna qabl wa utu bihi mutashabihan wa lahum fiha azwajun mutahharatun wa hum fiha khalidun. Áyà tí ó máa kàn lẹ́yìn rẹ̀ nìyẹn. Mi ò mọ̀ bóyá ká dúró àbí ká sì máa bá a lọ díẹ̀ sí náà.
Ẹ lè bá a lọ díẹ̀ o, because àwọn èèyàn lè fẹ́ béèrè question.
Wa bashiri alladhina amanu wa amilu salihat. Ọlọ́run ọba ní ká mú glad tidings, ká mú ìró dùnú. Bashir, Ọlọ́run kọ́ dáná sọ̀rọ̀ wà ìpinnu kó dùn àwọn ọmọ. Bashiri alladhina amanu, tọ́lọ́run bá sọ̀rọ̀ yà, Ọlọ́run ní wọ́n sọ̀rọ̀ kẹ́. Mo sọ̀rọ̀ kan fún wa pé ní innahu huwal barru rahim ra'ufur rahim, kò sẹ́ni tó lè kẹ́ni tó tọ́lọ́, kò sí ẹni tí ó kẹ́yìn tó tọ́lọ́. Kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ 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 kan gbójúlẹ̀, yóò sọ̀rọ̀ kẹ́. Ó wá ní tòun ti bó ṣe rí náà, wa bashiri alladhina amanu, dùn àwọn tí wọ́n páyà Ọlọ́run tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, dùn wọ́n ní wa amilu salihat. Ìmọ̀ tó mo sọ fún yín àti sọ̀rọ̀ al-muslim al-mu'min lánàá, kí ni ìyàtọ̀ méjì? Tán bá ti wà papọ̀ tí méjèèjì wọ́ọ̀dù, àwọn àfáà máa ṣe yàtọ̀ láàrin wọn. Tán bá ó yàtọ̀ sí, tán bá jọ pè wọ́n papọ̀, àwọn àfáà máa ṣe yàtọ̀ wọn. Tán bá mùsùlùmí, mùsùlùmí náà lámẹ́ni pẹ̀lú mùmìnì, mùmìnì náà lámẹ́ni pẹ̀lú mùsùlùmí. Má hadith wa mo fẹ́ parí lórí ẹ̀. Ọlọ́run wá ní ká tún ṣiṣẹ́ dáadáa. Ìjẹ́ pé mo jẹ́ mùsùlùmí, mo jẹ́ mùmìnì, mo ní ìmánì nìkan ò wà ní ọ̀rọ̀ máa ṣiṣẹ́ rí. Wọ́n sọ fún wa kí ni ìdùnnú tọ́lọ̀ ní kábí fún wa ni pé anna lahum jannatin tajri min tahtiha al-anhar. Sọ fún wa pálí jánà ń bẹ fún wa. Àjọ sí pé omi bọ́lọ̀ ọba ṣe ṣe omi tó ń sàn lábẹ́ àlìjánà náà, tajri min tahtiha al-anhar. Allahu omi tó ń bẹ́ẹ̀ tọ́lọ̀ ọba ti ṣe síbẹ̀, tó bá pè ní pool ó dédé, tó bá pè lákẹ́rìmọ́dù ó ṣe kéde, tó bá pè ní ìyá odò, Ọlọ́run ló mọ̀ bó ṣe rí. Ọlọ́run ọba wá describe.
Kó ṣáà ti jódò tó dáa ká máa wẹ̀ ń bẹ̀.
Àbí Ọlọ́run kó ṣe rọrùn. Ọlọ́run wá describe báwo lodò yẹn ṣe rí bí ó sọ ó kàn lọ ni, àmọ́ sọ nínú àyà míì nínú suratu Muhammad, níbi tó Ọlọ́run bá ti sọ pé ní wa anharun min asalin musaffa min ma'in ghayri asini, omi tí èso mi burúkú, tí èso mi tó kàn, omi dáadáa, omi ẹsẹ̀ pé ní khamrin ladhatin lisharibin, omi tó yẹ pé múmu rẹ̀ bí ọtí ní òrì lára wọn kò pé fáyà láti lisharibin, ọtí tó dùn ni fún ẹni tọ́lọ́run bá wà ní òun dákun kó kà wá fún wa.
Àmín o.
Wa anharun min asalin musaffa, pure honey, ọtí omi tó yẹ pé múmu ẹ̀ náà yóò mọ fún ọ ní taste ní oyin Ọlọ́run, ní oyin tọ́lọ́run bá dá tó gbogbo tó nà pátápátá, specially made for people ní àtobìnrin bẹ ní àtàwọn tó gbogbo ẹ̀kọ́ specially made ní fún wọn nìkan, tí ò sẹ́ni kankan tó lò wọ́n rí, tí ò sẹ́ni kankan tó ní access sí wọn, wọn wà accessible fún anybody rí, wọn àdẹ̀ tún ní wà accessible fẹ́ lómi ìmọ̀lẹ́yìn wọn.
Allahu Akbar.
That is unique. That is very unique about Jannah. Kankan ò lóhun kankan nípa àlìjánà rí, ẹnì kankan kò sì tún ní kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí ẹni tó tún wọn mọ́. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wá ń sọ ń bẹ̀, ó wá ń sọ pé Kullama ruziqu min thamarati rizqa qalu hadha alladhi ruziqna min qabl. Tó bá fún wọn nísìnyí, ó dà pé wọn lélẹ́yìn lẹ́ẹ̀kan. Àwọn ọmọ yẹn, àwọn maids, màláìkà ní maid ara alẹ́ àlìjẹ́nà, house maid wà láyé, màláìkà ìdíyẹ tí ó máa ṣerú sí ọ, àlẹ́kádàmà tí ó máa ṣerú rẹ̀ lálìjẹ́nà, màláìkà Rahman, màláìkà ta ni máa ṣerú rẹ̀ yìí? La ya'suna Allaha ma amarahum. Ọlọ́run ò bínú sí wọn rí. La ya'suna Allaha ma amarahum, wọn ṣe mistake rí. La ya'suna Allaha ma amarahum. Ọlọ́run dá Ádámù alayhi salam, ó ṣe mistake. Bọ́lọ̀ ṣe fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam tó tí ò ṣe àṣe tó ṣẹ́, Ọlọ́run tún máa ń sọ fún gbogbo ìwà Ànábì bí àyà tí mo kà ókè lórí prógrámù títí àwọn alẹ́ àbúrò yẹn ni. Táyà yẹn tá tọ́lọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, in ittaba'ta ahwa'ahum ba'da alladhi ja'aka min al-ilm. Ọlọ́run mọ̀ sọ fún pé tó bá lọ lè ṣe tá ní ọmọ ṣe yẹn, tọ́ bá dára wọn nìyẹn o. Inna lamina adh-dhalimin. Kó náà lè Qur'an. Ọlọ́run wà á mú yín kó bẹ́ẹ̀, á mẹ́lómi wá tí ó wá replace yín. Ó pọ̀ ní ọ̀rọ̀. Àwọn eléyìí ò ní àwọn màláìkà tọ́lọ́run dá síbẹ̀. Ìlú ẹ̀ òṣèlú la ya'suna Allaha ma amarahum. Ọlọ́run ọba ló perfect bó ṣe dá wọn. Àwọn ẹ̀yẹ wá ní àwọn òmìnir mọ̀ sọ fún wọn pé ní ó dà pé tẹ́ gbé wá fún wa yìí lẹ́ẹ̀ fún wa ń ẹ̀rí. Tán bá wí bẹ́ẹ̀, wọ́n dà padà ní. Kódà ó jẹ́ sí wípé ní wọ́n tún máa sọ fún wọn gẹ́gẹ́ bí àwọn àfẹ́ ní tẹ̀sí ṣe wí. Wípé wọ́n tún lè máa sọ fún wọn pé àwọn kan jọ ni, ó yàtọ̀ sí tẹ̀ka yẹn. Subhanallahi alazim. Téèyàn bá yà lára mú orí jẹ, téèyàn bá déèyàn yẹ̀yẹ́, téèyàn bá gbọ́ sí fatu náà niran fal-iyadu billah, Ọlọ́run sọ wọn bẹ́ẹ̀, téèyàn bá gbọ́ àlàyé iná, gbogbo bí èèyàn ó sì yóò try láti ṣe. Téèyàn gbọ́ àlàyé àlùjánnà tó bá fẹ́ràn ara rẹ̀, láti ó sọ fẹ́ enjoyment. Ìtọ́ bá ní ọmọ ṣe láyé tó fẹ́ máa ṣe yẹn, enjoyment lọ lé lọ, ìgbádùn lọ lé lọ. Why can't you be patient? In the last 10 years, you were not like this. Ẹ̀jẹ̀ ẹlòmíì ti ń rí inú funfun, ó ti yẹn funfun. Ẹlòmíì náà ti ń fìlù lára pé ní àwọn àìpé mo ti ń mo strong ibi tẹ́lẹ̀ mọ́, mi ò lè ṣàìsùn dáadáa mọ́. 10 years ago kọ́ ẹ̀, ó ń fún ẹ ní sign ní pé ní even tó bá tún wà in the next 10 years, bó ṣe máa strong wáyé mọ́.
Wàá tún gbójú yẹn lọ.
Wàá tún gbójú báyìí sí tendency pé wàá ti wà in the next 10 years. Ṣèbí tó bá ti kú tán, ṣe bá jẹ́ náà lílọ́ ọmọ lọ. Kí la máa fa, kí la tó fẹ́ máa fa wàhálà lé lórí kọ́ làlìjẹ́ nàbí kọ́ lọ́nà? Abẹ́rẹ́ nínú àlàyé tí Ọlọ́run bá ṣe fún wa, ó ní tán bá fún wọn kẹ̀kẹ́ wọn náà ti fún wa tẹ́lẹ̀, wọ́n ó tún bí mutashabi, ní tó tún jọ tó jọ owó ẹ̀ ní wọ́n wà fún wa, àmọ́ kò ní jẹ́ òun. Oríṣi nǹkan àlìjẹ́nà ni wọ́n sùn mọ́ra wọn jẹ́ pé kìí kò ní jára wọn. Ọ̀làwọn fi mutahhara. Àwọn ìyàwó tọ́lọ́run wà fún wọn bẹ́ẹ̀, àwọn ìyàwó mímọ́ ni. Àwọn obìnrin tán pè ní mutahhara, àwọn obìnrin tó níye nínú Islam ni. Wọn ni Maryam salam nínú àwọn ummahatul mu'minin, nínú wọn àwọn sàhábà, àwọn tí wọ́n kà wọ́n kà wọ́n àánú kàkàlàfẹ́ nínú wọn, nínú àwọn obìnrin àmì kàmárùn nínú wọn, nínú wọn Asiya ìyàwó Fir'aun. So àwọn wọn ti bí Ànábì sallallahu alaihi wasallam ní níyàwó àwọn ẹ̀ka ló sọ pé ìyàwó òun lórí ìjánná. Ẹni tó bá gbé ayé, tó bá gbé ayé tó ṣe dáadáa, tó fẹ́ ìyàwó tí ìyàwó rẹ̀ ẹyọ kan náà ọmọ àlùjánnà tọ́ ni. Nínú àwọn àfa àlùjánnà tọ́ nínú náà, àwọn àfa tó fẹsẹ̀ rinlẹ̀, táwọn àfa pẹ̀lú tàhálíkù àdéhìí tí wọ́n ṣe. Òun ni bí ìyàwó kan tó wá ní Ọlọ́run tó wá fún un ní 70 tí ó rọ kiri ká rẹ̀. 70 kiri ká rẹ̀ yẹn
tí wọ́n máa jẹ́ bí èdè ẹ̀.
Ìwọ náà lọ tún wá ní gbogbo wọn.
Allahu Akbar.
Ìwọ lọ ní gbogbo wọn.
Ẹ jẹ́ àṣìṣe àlùjọ náà o, ẹ̀yin ọkùnrin ẹjọ́ o. Ọlọ́run gbà fún wa o.
Àlùjánnà, gbogbo àwọn tọ́lọ̀ fi ẹ̀ńtáìsì wa nípa àlùjánnà ni. Mutahhara tó tẹ́ bá wá wọ́n àwọn irú àwọn obìnrin yìí tó wọ́n ti sábà rárá bí irú tẹ́ bá lọ Suratu Rahman, subhanallah, hurun maqsuratun bi rabbikuma tukadhiban lam yatmithunna insun qablahum wala jan. Ọmọ èèyàn ni àbálìjẹ̀nu ni, àlìjẹ̀nu fẹ́ràn obìnrin púpọ̀ jọmọ èèyàn lọ.
Àlìjànú kò sí tí àlìjànú tí ò bá jẹ́ mùmínì nínú wọn tí ò lè ṣe nípa obìnrin. Kò sí kan tí àlìjànú tí ò lè ṣe nípa obìnrin. Kò sí fẹ́ wú, kò sí tí ò lè ṣe. Kò wá sí bí àlìjànú, kò sí bá àlìjànú ò ṣe lè gbìyànjú láti wá obìnrin. Bọ́n ṣe wá jẹ́ tọ́lọ́run ní agbára, tọ́lọ́run ṣe tán máa ń kó sára obìnrin tí wọ́n dààmú obìnrin láyé yẹn, wọn ò fọwọ́ ka àwọn obìnrin. Àtàlìjànú ni o, àtẹ̀yàn ni ẹ̀ tí mi fa insin qablahum wala. Àwọn ọmọ èèyàn ò fọwọ́ kàn wọ́n, àlìjànú ò fọwọ́ kàn wọ́n rí. Ọlọ́run ò describe gbogbo àwọn obìnrin yẹn bí pẹ̀lú àwọn àsọfà wọn náà sífàtì wọn. Ó kàn ní pé àwọn ìyàwó máa fẹ́ fún wọn. Mutahhara, àwọn obìnrin tó bá yà náà tí ọkọ wọn ò bá wà lìjánà, Ọlọ́run ó replace wọn pẹ̀lú àwọn asọ̀lìhìn al-abrar nílé ayé. Ọ̀rọ̀ pọ̀ bí yíò náà. Wa hum fiha
Ẹni tí ò bá ṣe dáadáa, ìyàwó ẹ̀ wọ́n máa pín sọ́dọ̀ ẹlòmíì ni.
ẹni tí ò bá ṣe dáadáa, very sure, very sure, wọ́n pín sọ́dọ̀ ẹlòmíì ni.
Allahu Akbar.
Wọ́n pín sọ́dọ̀ ẹlòmíì ni. Èyí tó di ìyẹn òun ṣe kò ń ṣe kò ń ṣe kò ń ṣe nǹkan tí. For example, mo ní experience kan ní ọmọ lárúbá nígbà tó ọkọ ẹ̀ ló bí sì ní wọ́n tẹ̀lé ọkọ ẹ̀ wá, wọ́n wá ń ṣàwàdà. Ẹni tá à ń sọ yìí hafidhul Qur'an, wọ́n ha Qur'an, wọn àtọkọ ẹ̀ wá ń àjọ wá ń ṣàwàdà nínú mọ́ṣáláṣí, òun náà dẹ̀ wà ń bẹ̀ àbájá ń sọ̀rọ̀ yẹn. Lọ́kọ̀ ẹ̀ bá sọ fún yín pé ní inshallah tán bá dálì Jánnà pé ní 70 àwọn AIDS ẹ̀ so ó máa kó wọn pọ̀ ni ṣàǹpọ̀n lárúbá pẹ̀lú ló bá no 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 no, wọn ti jẹ́ ìyàwó rẹ̀ ní ìyàwó ànábì sallallahu alaihi wasallam àwọn jẹ́ tó bá Jánnà. So ìyàwó ànábì lọ́lọ́run kà wọ́n sí. So ẹni tó bá ṣe tó bá gbáyé tí kò bá ṣe dáadáa, tó jọkùnrin àbójóbìnrin ni, ọ̀tọ̀ níbi tó pin sí, ó ṣètò rẹ̀ fún tó bá lẹ́tọ̀ọ́ sí ni.
Ah.
So kọ́lọ̀ kó dákun kó mọ̀ ṣáà ṣe wá ní ọmọ àlùjánnà, kọ́lọ̀ kó ṣàlẹ̀ fún wa, kọ́lọ̀ kó dákun kó gbogbo ìgbogbo tẹ̀sí nígbàjú, kọ́lọ̀ kó gbà lọ́wọ́ wa.
Àmín. Àmín.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín. Ila billah Àmín.
Wa sallallahu wa sallama ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Walhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn sheik wa. A sì kí ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ bá ti ń wò wá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ọ̀rọ̀ íńtánẹ̀tì yẹn ó sú mi. As a matter of fact, mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Because á da, á tún lọ, mi kò yé mi. Kódà lónìí, a sì pe ẹnjíníà wálé tó sì wá ṣe. Despite pé mo wà ń ta.
Allah
Wàláhì.
Allah
Nǹkan tán tí mo notice ni pé tí kò bá ti di ọwọ́ time yìí bóyá rọ̀lẹ́ báyìí, ó máa dáa gan because 400 Mbps la sanwó fún. 400 Mbps yẹn kódà a lè lo 200.
Allah Akbar.
Ṣùgbọ́n tó bá ti dàsìkò yìí, bí mo bá yẹn ń sọ̀rọ̀ yẹn, mò ń ṣe speed test. Mo rí i pé ó ń wálẹ̀, ó ń wálẹ̀, òun ló jẹ́ kó máa skip bẹ́ẹ̀ yẹn wò. Tẹ́ bá rí ẹ rí.
Okay. It's a problem.
Ṣé ti rí? 126 instead of 400. So kọ́lọ́n kó ṣàánú wa, but lágbára Ọlọ́run decision wa ni pé a máa pe àwọn another company, wọ́n á wá change ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bí ẹ̀ pẹ̀lú wa. Mo rò pé bẹ́ẹ̀ bó bá tiẹ̀ ń skip, ó yẹ ká lè gbọ́ audio ẹ̀. So instead of pé ká jókòó, ká má ṣe nǹkan kan, ká má gbọ́ wá sí, la ṣe rò pé tó bá jẹ́ audio náà la ṣì ń lè gbọ́ díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ta fẹ́ gbọ́ tó jẹ́ kókó, òun ni kọ́lọ́run bá kó fi sínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Kó jẹ́ ká lè mú lò, tá bá mú lò kó ṣàǹfààní fún wa. Kọ́lọ́run dúró tì wá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Sheikh wa. A sì ṣe ní àdúrà pé kí Ọlọ́run ọba jọ̀ọ́ kó má ṣe yín lágbèrò. Ṣé mọ̀ pé tágbèrò bá pèrò sí mọ́tò kò kí ń bá mọ́tò lọ.
Àmín.
Ó lè du Èkó, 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 Èkó. Tí mọ́tò bá ti lọ ń tiẹ̀, á tún gbèrò sí mi. Bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ yìí, Ọlọ́run jẹ́ ká rí yín lálùjọ náà.
Allah Akbar.
Kájọ pàdé àtàwa àti yín kájọ wà lùjọ náà onídẹ̀ra.
Àmín. Àmín.
Kọ́lọ́run ṣe ní rọrùn.
Àmín.
Kọ́lọ́run má ṣe yín láàfáà jákujáku.
Àmín.
Torí àáfàá pọ̀ láyé lóòótọ́ bí àṣà bàbá mi.
Àmín.
Bàbá mi á ní ìmọ̀ pọ̀, ìbẹ̀rù Ọlọ́run kéré. Ìmọ̀ ti pọ̀ gan-an.
Allahu Akbar.
Kódà ẹlòmíì mọ kéwú débi. Àwọn Yorùbá ní ó mọ kéwú débi wàhálà dọ́ọ̀lì, débi wàhálà láàlì. Ṣùgbọ́n kò sí bẹ̀rù Ọlọ́run lẹ́mìí ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ìmọ̀ ẹ̀ á ga báyìí.
that's true.
Ìbẹ̀rù Ọlọ́run á rí báyìí. Ọlọ́run má ṣe tiyín bẹ́ẹ̀. Ọlọ́run má dọ̀rọ̀ yín rú.
Àmín.
Ọlọ́run má túnú àṣírí yín ní kọ̀rọ̀ kó má tú ní gbangba.
Àmín. Àmín.
Àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá láti ibikíbi tẹ́ ti ń wò wá, ìfẹ́ lẹ fi ń wò wá, ìfẹ́ ni.
Àmín. Àmín.
Torí pé ta bá ní ká wò ó, kò dáa tó. Èmi náà rí bó ṣe ń skip torí mo monitor ẹ̀, kò dẹ̀ ń ṣe lọ́dọ̀ wọn, kò ń ṣe lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Íńtánẹ̀tì yẹn ni wàláhì a dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run á ṣàánú wa ṣá pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ò ní kọ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ibikíbi tẹ́ ti ń wò wá, tẹ́ ń gbọ́ wá sí i, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí i múlò. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí i múlò. Èmi náà, Ọlọ́run á jẹ́ kémi náà rí i múlò. Àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, gbogbo àwọn ẹbí wa, Ọlọ́run á gbà fún wọn.
Àmín.
Kò ní ṣe wọ́n ládọ́rùn mọ́tọ́ o. Ọlọ́run ní jẹ́ kí kèfèrí yọ nínú ìran wa láéláé. Kò dẹ̀ ní jẹ́ kẹ́lẹ́bọ yọ nínú ìran wa láéláé.
Àmín.
Kò ní jẹ́ kí kèfèrí tí mo mean òun ní pé kó lóun máa ṣẹ̀sìn míì tí ò kì í ṣe Islam.
Àmín.
Ọlọ́run ní jó yọ láéláé nínú ìran wa. Kò dẹ̀ ní jẹ́ kẹ́lẹ́bọ náà yọ, kò ní jẹ́ kó ní bídíà yọ.
Àmín.
Ẹni tó ń ṣe bídíà ń gbà mí, òun náà mọ̀ pé bídíà lòun ń ṣe.
Àmín.
Ó lè rò pé òun fẹ́ ṣàṣekún kó lè fi tayọ àwọn ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Bọ́lọ́run bá ṣe ní kéèyàn ṣe gẹ́lẹ́, òun ní kéèyàn ṣe, kọ́lọ́run lè gbà lọ́wọ́ yàn. Kọ́lọ́run má ṣàì gbà lọ́wọ́ wa, kọ́lọ́run má ṣàì gbà lọ́wọ́ wa.
Àmín.
Torí Ọlọ́run ò gbọ́ excuse o.
Àmín.
Mo ṣọjàra ni Ọlọ́run jọ, Ọlọ́run ò fẹ́ gbọ́. Ọlọ́run má jà ṣọjàra o. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ àjọ wà lójọ́ náà onídẹ̀ra. Kọ́lọ́run dúró tì wá, kọ́lọ́run gbàdúrà yín, kí Ọlọ́run ọba kó jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Kọ́lọ́run jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Inú mi á dùn pẹ̀lú ògo Ọlọ́run tá a bá rí kinní yìí ṣe, kí Ọlọ́run jọ kó jẹ́ ká tún máa pè yín, kẹ́ tún máa wá, torí àwọn èèyàn ń gbádùn yín púpọ̀.
Àmín.
Kí Ọlọ́run má ṣàì dúró tì yín.
Àyà.
Tí ẹ bá ní question, ẹ̀yin èèyàn tẹ́ bá ní question, ẹ bi wọ́n pẹ̀lú ògo Ọlọ́run, á dá yín lóhùn níwọ̀nba ìṣẹ́jú mélòó tí wọ́n fi wà ń bí. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà tó wà lórí screen yín yẹn, 13473033182. Ẹ lè sáré àdẹ̀ sórí kí ló ń porúkọ ẹ̀, orí WhatsApp. But ẹni tó bá ń pè láti Amẹ́ríkà, wọ́n lè pè directly. So any question tẹ́ bá ní, wọ́n sì wà round kán lè dá wa lóhùn. Kí Ọlọ́run má ṣàìsàn gbogbo wa ní ẹ̀san olóore, kọ́lọ́run dúró tì wá. Sheikh, mo fẹ́ béèrè nǹkan kan nípa àlùjọ náà yẹn.
Náà.
Ṣe understand? Àwọn ọmọ àti àwọn òbí wọn, bóyá ń sìn èèyàn wà ó bímọ méjì, àwọn ọmọ yẹn náà ti fẹ́yàwó, ìmíì ti lọ́kọ, ṣé a ní pàdé mọ́ ni? Ṣáwọn èèyàn ní máa pa?
Àyà Kùránì wí, àyà Ọlọ́run ọba wí, ìpè láwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. So tí wọ́n dẹ̀ jọ ṣe ìmánì láyé. Wattaba'atuhum dhurriyyatuhum alhaqna bihim dhurriyyatihim. So àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí wọ́n dẹ̀ jọ ṣe ìgbé, wọ́n jọjọ ṣe gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n jọjọ sin Ọlọ́run, wọ́n jọjọ ṣiṣẹ́ ìmánì pẹ̀lú àwọn ọmọ wọn, àwọn àtàwọn ọmọ wọn àtàwọn àrọ́mọdọ́mọ wọn, àwọn Ọlọ́run ọba ó padà fi wọ́n lépa bára wọn bá dìjà lè kíyámà.
A padà ríra wa.
Definitely, definitely.
Torí ẹ mọ̀ pé àwọn Yorùbá.
Ìkan rọra ìranra ẹni lọ́wọ́ ni ò kàn ní ṣeé ṣe ni.
Okay.
Tó bá dijọ́ àlìkìyámà, ìpè ní à ń gbò wájọ́ màmí, jẹ́ kí n wá gbà á lẹ̀, jẹ́ kí n ràn án lọ́wọ́, jẹ́ kí n kún lọ́wọ́, èyí ni ò ní ṣeé ṣe. Èyí ò kó dájú bẹ́ẹ̀ pé kò ní ṣeé ṣe. Kò sẹ́ni kankan tó lè gbẹni kankan lẹ̀ wájú Ọlọ́run àyàfi tẹ́ bá ti jọjọ ṣe láyé. Ọ̀dọ́ ṣàfáà wà, ìṣìpẹ̀ ń bẹ fún ànábì sallallahu alaihi wasallam, ìṣìpẹ̀ ń bẹ fún àwọn ànábì, ìṣìpẹ̀ ń bẹ fún àwọn sọ̀lìhìn.
Sallallahu alaihi wasallam.
Àwọn ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀, àwọn ẹ̀dá tán lè ṣìpẹ̀ wájú Ọlọ́run. So ti yé, àmọ́ kì í ṣe pé bóyá yẹn wà débẹ̀ pé àbàbá mi ọlá kó wájọ́ màmí ó yá máa bọ̀ bá a ṣe máa ń ṣe láyé wọn. Rárá, rárá.
Ọmọ sífì mọ̀. Kò sọ ọmọ sífì mọ̀.
Àti bàbá, kò sọ́mọ sífì imam, kò sọ́mọ ṣéwù, kò sọ́mọ gáúsù, kò sọ́mọ kútúbù, kò sọ́mọ ọba, kò sọ́mọ joyè, kò sọ́mọ president, kò sọ́mọ minister, kò sọ́mọ commissioner, kò sí long leg, kò sí godfatherism, kò sí tán pé bẹ́ẹ̀. Bàbá mi ló wà ń bẹ̀ tí wọ́n ti fún mi lẹ́tà lọ, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Àti bàbá àtọmọ àti president àtẹni tí ò ní àti kálukú òwò lẹ́bí.
Ó dẹ̀ wá clear báyìí. Ẹ̀yin èèyàn, ṣé ó clear báyìí? Allahu Akbar, Ọlọ́run o, alágbára mà lọ́lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ṣó ó dẹ̀ ń pò clear báyìí?
So
Ah, Allah. Ó dáa, kò sí wàhálà.
ìhòhò ní everybody ó wà tó bá ti dijọ́ náà.
Ìhòòhò everybody máa wà.
Kọ́lọ́n kó jọ kó dá Ṣàánú wa. So ọmọ tó bá bá bàbá ṣiṣẹ́ bí tá a ti lọ nìyẹn, tó bá tán jọ ṣiṣẹ́ Ọlọ́run, so Ọlọ́run yóò ṣe ìlhàkù wọn pẹ̀lú ara wọn. Wọn ò ríra wọn, wọn jọ wà. Kọ́lọ́n dákun àtàwa àtàwọn òbí wa, Ọlọ́run dákun kó ṣe wá lọ́mọ àlùjánnà. Kó má jẹ́ àṣẹ tiwa, má jẹ́ àṣẹ tira wa lọ́tọ̀ọ̀tọ̀.
Àmín.
So gbogbo yìí tá à ń sọ yìí náà, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà.
Àmín. Àmín.
Látara pé ẹni tí yàrá kálukú jọjọ wí nǹkan jọjọ wí fúnra wọn láyé wájú Ọlọ́run. Ìwọ lọ mislead àwọn èèyàn báyìí. إذ تبرع الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب. So níjọ́ tí àwọn tí wọ́n ń tẹ̀lé, àwọn tó ń ṣòṣà, àwọn tó ń mislead àwọn èèyàn láyé, níjọ́ tí wọ́n lọ so mọ́ wọn, níjọ́ tí wọ́n lọ so mọ́ wọn wájú Ọlọ́run kan náà ni, tí wọ́n ní pé àwọn ẹ̀yin lẹ sọ wá nù láyé, wọ́n ní wọn o, àwa kọ́ la sọ yín, kọ́ la sọ yín nù.
Ẹ̀yin lẹ sọra yín nù.
Ẹ̀yin lẹ sọra yín nù, kọ́lá tó fi dé rí èṣù, tó fi dé rí ṣàìtọ́n. Àwọn èèyàn lọ, wọ́n lọ so mọ́ ìpè ní àìwọ́ lọ mislead wa. Ṣàìtọ́n máa sọ fún wọn pé no, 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 ma ana bi musrikhikum wa ma antum bi musrikhi, inni kafartu bima ashraktumuni min qabl, àbí nǹkan kan bẹ́ẹ̀. Ọlọ́ mi ọ̀rọ̀ àti àyà yẹn dáadáa. So nínú ẹ̀ ní wípé èṣù fúnra rẹ̀, èṣù ó máa yọrí, yóò máa sá kúrò lọ́dọ̀ àwọn ọmọ èèyàn tó bá dijọ́ àlìkìyámà pé ah, ntẹ́yìn ṣe láyé, èmi ò bá yín ṣẹbọ, ẹ̀yin lẹ ṣẹbọ. So ẹ̀yin lè gbà yín lẹ̀ lẹ́nìí, ẹ̀yin ò lè gbà mí lẹ̀, ẹ̀yin lè kó yín sí wàhálà lẹ́nìí, ẹ̀yin lè kó mi sí wàhálà, kálukú di tiẹ̀ mú.
Oníkálukú gbé ẹrù ẹ̀ ní.
Nítorí pé Ọlọ́run Al-Qur'ani sí yín, ẹ̀ tẹ̀lé ni. So bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n ọmọ tí yàn pa níjọ́ tí ẹ gbogbo abẹ́lé ẹni tán pa bóyá sẹ́yìn fún àbẹ́ni tán pa lọ́nà àìlẹ́tọ̀ọ́ náà, yóò dìde, yóò dìde pẹ̀lú ẹ̀jẹ̀ tán pa sí yẹn, pẹ̀lú ẹni tó yóò dì mẹ́ni tó pa, tí yóò máa bí pé kí ló dé tó fi pa mí, kí ni mo ṣe tó fi pa mí, wájú Ọlọ́run kan náà ni.
Tó ṣẹ́yún fún.
So tí ń túmọ̀ sí pé ní àápàdé àáfàá, àdìsí Ànábì sallallahu alaihi wasallam ṣàlàyé àáfàá, ó ṣàlàyé ìran àwọn àáfàá kan, ìran Ọlọ́run dákun má fi wá sínú wọn.
Àmín.
Dákun Ọlọ́run má fi, dákun Ọlọ́run má fi wá sínú, dákun Ọlọ́run má fi wá sínú wọn.
Àmín. Àmín.
Irú ìran àwọn àáfàá yẹn tí wọ́n bá dé wájú Ọlọ́run níjọ́ àlìkíyámà, kò sí ní tá a lè pe tójú àáfàá lọ gẹ́gẹ́ bí hadith yẹn ṣe wí. Ìpín ní tí wọ́n bá dé wájú Ọlọ́run, ẹ̀dá kan máa lọ, tó bá ń lọ, àwọn màláìka wà á mú, tó bá mú wàá jù sínú náà, tó bá jù sínú náà, inú ikùn ni ó fi balẹ̀, tó bá fi kùn balẹ̀, àmúhà rẹ̀, intestine gbogbo tó wà nù rẹ̀ wà jáde, yóò máa wọ́ kíní yẹn káàkiri gbígbà pé kí kẹran l'accident, ẹran bá l'accident tí mọ́tò bá hit ẹ̀ ní kún àbájá, bí ìfun rẹ̀ ó ṣe tí ò bá tí ò tó máa wọ́ káàkiri, bí ó ti máa wọ́ káàkiri nìyẹn.
Kó wá máa jáporó kíkun máa wọ́ kiri.
Tó bá wá ń wọ́, yóò wá wà nínú fọ́ọ̀mù, yóò wà ní súrà, ní picture ẹni tí yóò mọ̀ pé eléyìí kì í ṣe èèyàn rẹ̀. Súrà táwọn ibi describe irú èèyàn yẹn kì í ṣe picture tó dára rárá, very bad picture ni. So tó bá wá kọjá, àwọn yẹn wà máa rò pé táwọn yẹn bá tán mọ̀ láyé bá wọn kọjá, wọn sọ pé ah, kí ló dé yá kútùbù, kí ló dé yá gáúsù, kí ló dé yá ṣéhù. Gbogbo àwa ọmọ kéékèèké, gbogbo àwa tẹ̀ àwa ọmọ ilé kéwì, gbogbo àwa yìí talibul ilmi ni wa, ọmọ ilé kéwì ni wa. Kálukú ti di ṣéhù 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 ṣéhù. Tán bá wá pé irú èèyàn bẹ́ẹ̀ jọ́nà, àwọn tán mọ̀ ọ́n láyé tí máa ń ṣe wáàsí fún wọn sọ pé ah, ṣé ìwọ kọ́ ló máa ń ṣe wáàsí fún wa ni? Tó mọ̀ sọ fún wa pé ká ṣe báyìí, ṣé ìwọ kọ́ ló mọ̀ sọ pé ká má ṣe báyìí ni? Yóò wá ní bẹ́ẹ̀ ni, òótọ́ mo máa ń sọ fún yín pé kẹ́ ẹ ṣe báyìí, walakin la àti èmi yìí ṣe ń tèmi. Yìí sì máa ń sọ fún yín pé kẹ́ ẹ má ṣe báyìí, walakin àti èyí máa ń sọ fún yín pé ẹ má ṣe báyìí, but èmi á máa ṣe. Tí mo ní ẹ má ṣe yẹn, èmi máa ń ṣe, àmọ́ Ọlọ́run ọba ò ní ó hàn lójú ayé títí tí mo fi wá bọ́ lọ́hùn, òun náà lẹ bá mi tó pọ̀ tẹ́ fi bá mi yìí. So hadith téèyàn lè tẹ́yìn náà lè wádìí ní tẹ́lẹ̀ bí àwọn afáǹpa rẹ̀. So picture yẹn òun ṣe picture tó dáa rárá rárá. So tí ń tún gbogbo tí mo kà á lẹ̀ yìí, àti tàn án mọ́ni, àti tí àwọn tí wọ́n máa jìyàn wájú ara wọn ni, àti tàn tán pààyàn ní, gbogbo ẹ̀ ń túmọ̀ sí pé kíni ìpè lọ́mọ ènìyàn á pàdé ara wa tó wájú àlùkìyámà.
Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. So Sheikh, inú wa dùn púpọ̀ láti pé ẹ dá wa lóhùn. Kọ́lọ́run má ṣàìjárí yín pẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run,
Àmín.
àti ìmọ̀ bí ọ̀la ṣe fẹ́ rí, torí aláwọn èèyàn míì náà, but àti ìmọ̀ bó bá ṣàṣe jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, màá bá yín sọ. Ẹnìkan pè, ẹnìkan pè mí, ìmọ̀ ọdún tí ń pè yín.
Ọlọ́run á fẹ́ràn sí.
Ẹ ó dùn.
Jazakumullahu khair.
Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ra ma o.
Ẹ káalẹ́ sà o.
Àìwá ni ẹ ma.
Yes, sà, ẹ kú iṣẹ́ olóore o. Ọlọ́run ní kọ sí wa lọ́rùn. Inshallah sà.
Àmín. Àmín. Ẹ jọ̀ọ́, bó lẹ ti ń pè wá?
Tó ọlọ́. Láti Italy láti ń pèsè.
Ah, Italy. Ah, ok. Ẹ ra ma.
Ẹ ní question ma?
Yes sir. Ẹ bẹ́ẹ̀ ni sir.
Ok. Sheikh, ṣe ń gbọ́?
Ẹ̀yìn tí mo fẹ́ béèrè ni pé tí a bá ń kírun lẹ́yìn imam, tá a bá ṣe mistake, ṣé tó wọ́n máa ń sọ wípé tó bá ṣe mistake kan wà bí méjì pé ìmọ̀ọ́mù pé ó ti gbé e. Kí ni ìtumọ̀ ìmọ̀ọ́mù gbé yẹn? Ṣé ìtumọ̀ ẹ̀ ni wípé tí wọ́n bá ṣe mistake lẹ́yìn ìmọ̀ọ́mù ní ti bóyá èèyàn lé wọn kún àbí èèyàn dín wọn kún, sòfà tó bá ti wà lẹ́yìn ìmọ̀ọ́mù kò ní ṣe àtúnṣe kankan, ó kàn wá sálámọ̀ báyẹn pé ìdàpọ̀ ẹ̀yìn ìmọ̀ọ́mù ni. Tó bá yẹ kó dáa kí tó bá ṣe mistake kó máa ṣàtúnṣe láti ṣe sùjúdù sáúdà. So èyí question mi ni ẹ sọ láti béèrè lọ́wọ́ àwọn stars wa.
All right, ma. Ẹ kò sí wàhálà, wọ́n á dá yín lóhùn pẹ̀lú ṣé question yẹn kọ yẹn náà ni?
Yes sir. Yes sir. Bẹ́ẹ̀ ni sir.
Ok, all right, ẹ ṣé gan, ẹ ṣé ma, salamu alaikum.
Yes sir. Ẹ ṣé.
So Sheikh, ẹ ti gbọ́ question wọn yẹn yé?
Mo gbọ́ ihdina sirata al-mustaqim. Àkọ́kọ́ náà, tí ẹ bá ń kírun lẹ́yìn imam, wọ́n fi ìmáàmù síwájú. Wọ́n ṣe ìmáàmù ní ìmáàmù nítorí pé ká bàa lè tẹ̀lé ni.
Mm-mm.
Ìdí tó wà, ìdí ṣẹ̀ríà tó fi tẹ ẹnìkan síwájú ni pé ní Islam lófin púpọ̀. So wọ́n fi ẹnìkan síwájú ká bàa lè tẹ̀lé ni, kò sí ìdí míì. Kì í ṣe pé bóyá ó lọ́lá ju àwa tá a wà lẹ́yìn rẹ̀ lọ, kò ṣe pé bóyá bákan ló jẹ́, kò ṣe pé bóyá òun ní ó kó òun wa lọ́dọ̀ Ọlọ́run, kò ṣe pé bóyá òun náà ní kí òun wá má lọ bọ́ lọ́hùn àbí kinní kan. Wọ́n ṣe é ní màámù ká bàa lè tẹ̀lé. So òótọ́ ni pé òfin tá a fi ṣe ìmáàmù ní màámù, irú báwo ló gbọ́dọ̀ jẹ́? Ó gbọ́dọ̀ jẹ́ pé tó mọ Kùránì ká jù wa ni, àbí ẹni tó kọ́ gba Islam ni, àbí lóríṣiríṣi àwọn òfin yẹn ká bàa lè tẹ̀lé ni. Ẹni tó bá ti wá wà tọ́lọ́run bá ti fún yàn láǹfààní àti bá ìmáàmù kírun, ọ̀nà pé kí màámù má dáràn, kí màámù má dáràn bí akọ́bìlì ló dáràn àbí báàdì ló dáràn ni. So kí màámù má dáràn, báwo lẹ́nu yẹn ṣe fẹ́ dáràn? Ọ̀nà yẹn ó rí ẹ̀gàn, ó rí ẹ̀gàn.
Mm.
So tí ń túmọ̀ sí pé ní tíyẹn bá ti ń tẹ̀lé màmú bá ṣe ní kí ẹ màmú, nítorí ẹ̀ mọ́ tí mo dẹ̀rù kó máa sábà ṣẹlẹ̀ tẹ́ bá lọ wo àwọn tó ń ṣe madhabu Shafi'i, especially àwọn tó máa ń sábà ṣe láṣejù ń bẹ̀ ní Malaysia. Àwọn máa sọ fún irú Malaysia àti ìpínlẹ̀ Malaysia nìkan, gbogbo àwọn country tó wà níbẹ̀ yẹn, Shafi'iyya ní madhabu Ìmáàmù Shafi'i náà ń tẹ̀lé. Àwọn tí wọn ìmáàmù lè ti kúrò lórí rùkú, tí màmú ti kúrò lórí rùkú tí wọ́n ṣẹ̀ṣẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ìmáàmù ti kúrò lórí qiyam, tí màmú sọ pé Allahu akbar takbiratul ihram tó ké Fatiha tán, ìmáàmù ti wá ní pé Allahu akbar ti lọ sórí rùkú, òun sì wà yóò dúró lórí qiyam ẹ̀ títí ń gbà mí ìmáàmù ti dìde padà, kò ní bá ìmáàmù.
Mm-mm.
Ó máa ń ṣẹlẹ̀ gan.
Kí ló dé?
Ó máa ń ṣẹlẹ̀, yes, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Kódà tẹ́ bá pè wọ́n lákìyèsí, yóò kàn bí yín ni, yóò ní pé sorry brother, pé kí ni madhab ẹ̀, so madhab tó ń tẹ̀lé òun understand ẹ̀, níta àwọn afáwọn sọ fún yẹn nìyẹn, wọ́n á lè tún ṣagídí lórí ẹ̀. So ẹ máa sọ fún wọn pé ìmáàmù tó ń ṣe yìí, wọ́n fi ìmáàmù kalẹ̀ ká bàa lè tẹ̀lé ni. So ọ̀pọ̀lọpọ̀ owó ẹ̀ lè ṣẹlẹ̀ sírò àwọn èèyàn bẹ́yẹn. Àmẹ́ni tó bá ń tẹ̀ jẹ́ pé bọ́n ṣe gbé ìmáàmù kalẹ̀, bó ṣe ìmáàmù ṣe wà tí màmá Allahu Akbar, ó ti tẹ̀lé ìmáàmù, ó ké fatiha níwọ̀ntúnwọ̀nsì tó náà fi ké fatiha ti tiẹ̀ náà lẹ́yìn ìmáàmù. Allahu Akbar tí ìmáàmù ṣe, ó ti tẹ̀lé ìmáàmù. Sami Allahu liman hamida tí ìmáàmù wí rabbana walakal hamd, ó ti tẹ̀lé ìmáàmù. Allahu Akbar sujud tí ìmáàmù tí wọ́n bá tiẹ̀ dáràn lórí irun yẹn, ìmáàmù ni ó dáràn. Ṣe understand mi?
Ó yé wa.
Ọ̀rọ̀ yẹn wà logical, ó wà logical gan. Ìmáàmù ló máa dáràn. Tí ìmáàmù bá ti dáràn, ìmáàmù ni ó tánràn ẹ̀, ìmáàmù ló máa tẹ̀lé láti fi dáràn rẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ pé ó bá rí bẹ́ẹ̀, kò lè fi ìmáàmù lẹ̀, kò lè fi, torí ìmáàmù ní wà wí ẹ̀ kó dáràn, kò ní fi ìmáàmù lẹ̀ kó wá sálámà títí ẹ̀ àbí kó wá ṣáájú ìmáàmù. A kì í ṣáájú ìmáàmù. Èèyàn mẹ́ta ní kírun lẹ́yìn ìmáàmù: ẹni tó ń kírun before ìmáàmù, ẹni tó ń kírun at the same times pẹ̀lú ìmáàmù, tó ń take the same steps pẹ̀lú ìmáàmù, bàtí ìmáàmù bá forí kalẹ̀, wọ́n jọ ń forí kalẹ̀ ni.
Mm.
Àwọn méjèèjì yẹn ò ní ìrun.
Mm-mm.
Ẹni tó ń tẹ̀lé ìmáàmù nìkan ló ní ìrun, tó ń tẹ̀lé ìmáàmù lẹ́yìn. So ìmáàmù will never be, kò ní wà aware lórí pé ní bóyá ọ̀daràn kan lẹ́yìn rẹ̀. So ìyẹn á jẹ́ kí ìmáàmù sálámà tiẹ̀ ní tó bá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀ tán àti tiẹ̀ ni. So wípé ní gbogbo ẹ̀ṣẹ̀ tí màmú bá ṣẹ̀ bá ìmáàmù yahmilu, pé ní ìmáàmù ó gbé. So èèyàn ò, and besides, ó rí ẹ̀gán kéèyàn tó dáná lẹ́yìn ìmáàmù.
Ẹ ṣùgbọ́n Sheikh, ìgbà míì àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ bọ́n yín sọ yẹn o.
Allahu a'lam.
Ọkàn èèyàn lè ti kúrò lórí irun, which tí kò dáa, ṣùgbọ́n máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Ẹlòmíì Ó lè ti ro ọ̀rọ̀ business ẹ̀, ah, òun fẹ́ gbowó kan, òun fẹ́ ṣe. Kódà ìmọ̀ọ́mù lè ti forí kanlẹ̀ kó sì wà lórí kìyàmẹ́. So tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ká ló wá ṣẹlẹ̀ ńkọ́? Ṣé tí ìmọ̀ọ́mù bá sálámọ̀ tán ló máa wá tọ́ràn yẹn ni àbí?
Ó máa tọ́ràn títí ẹ tí mo bá sára kò sá ní ṣe níwájú mọ́mù dé, kò ní dá before mọ́mù, kò ní dá pẹ̀lú mọ́mù kó wá sọ pé bóyá òun wá ṣe pé òun gbọ́dọ̀ sálámà lásìkò tí mọ́mù yóò kí máa tán pẹ̀lú mọ́mù, yóò sì ṣe jù títí ẹ, yóò tán irú ọ̀ràn tó bá dá.
Bẹ́ẹ̀
Allahu a'lam.
Ok, mo rò pé ó clear bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá tún ní question kí wọ́n tó lọ o, ẹ jọ̀ọ́ ẹ pè wá ká lè jẹ́ kí wọ́n gbọ́ nípa ẹ̀. So Ọlọ́run kó má ṣàì gbà lẹ́sìn fún wa. Ṣùgbọ́n ṣé kíní kan wà tí mo ti fẹ́ máa ń fẹ́ béèrè tipẹ́tipẹ́.
Àmín.
Mọ́sálásí kan wà tí mo ti mọ̀ láti kékeré, ṣùgbọ́n àwọn bàbá yẹn ni wọ́n ní mọ́sálásí yẹn. Mọ́sálásí yẹn ò yọjú sí kíblà, wàláhì kò yọjú sí kíblà, ẹ̀gbẹ́ báyìí ló yí, kò kọjú sí kíblà.
Wọ́n ń kọjú sí
Mo dẹ̀ ti mọ̀ láti kékeré. Àwọn bàbá yẹn gan ṣòro bá sọ, wọ́n lè sọ pé káwọn kó tó bí ìyá ńlá ìyá ẹ̀ làwọn ti ń kírun, ṣé wọ́n ló fẹ́ ẹ ti mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí lèèyàn fẹ́ ṣe sírú nǹkan bẹ́ẹ̀?
bẹ́ẹ̀.
Kí lèèyàn lè ṣe? Kò yọjú sí kíblà o.
Ṣé ẹ mọ̀ pé irú yẹn múnkàrù gidi ni? Ẹ̀yin ò lè máa kọjú síbi kankan mi lẹ́yìn ìgbà tí ṣẹ̀ríà Ọlọ́run ọba ti wà. Téèyàn ò tó bá pẹ́ bóyá wọ́n kọjú sí kíbla ní gbogbo tí èèyàn bá wò lè máa ṣe, tó bá pẹ́ pẹ̀lú àìmọ̀kan ni, ọ̀tọ̀ ni tí ṣẹ̀ríà sọ lórí yìí táwọn afáà wí lórí ẹ̀. You understand? Ọ̀tọ̀ ni tó fi Ọlọ́run ọba wí lórí according to bí àwọn afáà ṣe dáhùn màsáìlú yẹn. Àmọ́ tó bá yẹ sí pé ní ẹ̀ ń sọ fún wọn, wọn ò bá gbà ní, the best thing òun ni pé kéèyàn má kírun pẹ̀lú wọn. Wọn lè máa kírun pẹ̀lú wọn because ẹ lè máa kírun láì máa kírun sí kíbla. Ẹ lè máa kírun láì máa kírun sí kíbla. Bó lẹ́yìn máa bọ́ọ̀nì yẹn ṣe máa kírun láì máa kírun sí kíbla. So the best thing, èèyàn ò rí mọ́ṣálá, Alhamdulillah, Ọlọ́run kò ti ṣe Islam ti gbòòrò kọjá láǹsìn. So èèyàn ò rí mọ́ṣáláṣí mi, àmọ́ gẹ́gẹ́ bí irú iṣẹ́ téèyàn náà ń ṣe níṣẹ́ tẹ́ ń ṣe píṣẹ́ ẹ̀sìn, kéèyàn náà gbìyànjú láàárín yẹn gan gbogbo ọ̀nà tí yóò bá ṣe, bóyá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni yóò fi approach wọn ni o, bóyá ìmáàmù bẹ̀ ni yóò rí bá sọ̀rọ̀ ni o, bóyá ẹni tó sì máa ń gbọ́rọ̀ sílẹ̀ ni yóò mọ̀ bí yóò bá ṣe lọ sẹ́tẹ̀ ọkù sẹ́tẹ̀ pẹ̀lú ni o, àbá tán láṣẹ mọ́ṣáláṣí yẹn bákan ni tí wọ́n fi change kinní yẹn nítorí ìrun táwọn náà ń kí táwọn ń kí pẹ̀lú ìfẹ́ ń dà ìmọ̀ fi sí kíbílà.
Ìfẹ́ inú àtagídí, ah, ó pọ̀, kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Kódà mo gbọ́ kan ní ẹnu Sheikh Isiaq.
Ẹni náà sọ
Sheikh Isiaq ní wọ́n ní pé wọ́n lọ sìnkú kan níbì kan. Ìgbà tí wọ́n lọ sìnkú yẹn, bàbá Ṣéwù kan náà wá wábẹ̀. Ṣẹ̀dẹ̀ tí mọ̀ pé táwọn bàbá Ṣéwù bá wábì kan láti máìlì kan, bàǹdírí àti máa dún gbàgbogbo gbàgbàgbàgbàgbàgbàgbà, àwọn ọmọ ṣéwù àti máa ṣe kọ̀sídà, àwọn àti máa ṣe. Ìgbà tí wọ́n wá fẹ́ gbé òkú sínú sàárè, àáfà tó wà ńbẹ̀ tó jẹ́ àáfà súnà, ó wá ní bísímìlà kí wọ́n gbókùú o sí kan, rọra gbé orí ẹ̀ kan yí sí kíblà. Ìkan nínú àwọn ọmọ ṣéwù bá ní láéláé kò pọ́síbù, wọn ò lè yí sí kíblà, wọ́n gbọ́dọ̀ yí ẹsẹ̀ sí kíblà. Débi pé tọ́lọ́run bá ní tọ́ bá ní kú mú, á kàn dìde báyìí ni. Ṣùgbọ́n tó bá jórí ló yí sí kíblà, tó bá máa dìde báyìí, ó máa yẹ́yìn sọ́lọ́run ni, kò dáa bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fà á nìkan nu, wọ́n wá ní kó lọ pé bàbá ṣéwù wá. Gbà tí bàbá ṣéwù dé, bàbá ṣéwù ní bẹ́ẹ̀ ni, á kọ ẹsẹ̀ rẹ̀ sí kíblà ni. Ẹ worú nǹkan bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan báyẹn ló wà láyé, wàláhì, oríṣiríṣiríṣiríṣi ló wà.
Fún irú eléyìí náà ni pé ká sin òkú, ká má kọjú ẹ̀ sí kíbílà, ká má fi ẹ̀gbẹ́ rẹ̀ lélẹ̀, gẹ́gẹ́ bí pé ẹ̀gbẹ́ ọ̀tún ni wọ́n fi òkú tó bá sin wọ́n fi lélẹ̀, ká má fẹ̀gbẹ́ rẹ̀ lélẹ̀, ká má kọrí rẹ̀, ká má bá ti kọrí ẹ̀ síbi tó yẹ ká kọrí ẹ̀ sí, automatically ẹ̀yìn ló máa kọ sí kíbílà láti sin. So gbogbo irú nǹkan báyìí, ara ìdí táwa náà fi máa pè ní a nídìí iṣẹ́ sì kù tó pọ̀ tá a ṣe nínú ibi tá a ti jáde wá nìyẹn. Torí tí o bá ń ṣe bẹ́ẹ̀, ẹni tó lẹ́tọ̀ọ́ láti jẹ máàmù tẹ́lẹ̀ gbọ́dọ̀ mọ gbogbo kìíní yìí. Gbogbo kìíní yìí àwọn ọmọ ìpìlẹ̀ ẹ̀sìn ni.
Ah,
Kò ń ṣe àwọn ọmọ tó le, àwọn ọmọ ìpìlẹ̀ ẹ̀sìn tí ò gbọ́dọ̀ má sí lára máàmù ni. Ó dáa, kí ló jẹ máàmù lé lórí? Kí ni irú gbìyànjú bẹ́ẹ̀ yẹn jẹ máàmù lé lórí? Ẹni tí ò mọ bó náà fẹ́ gbọ́dọ̀ kọjú òkú sí tán bá sin. Ṣé irú yẹn lè ṣe káfánì?
Ṣé ó lè rò pé ìyẹn ó lè prepare òkú gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ?
Rárá, Kò wọ́n lè.
Ó lè wẹ òkú gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ? Irú yìí tí ò mọ bí tó yẹ kán kọjú sí òkú sí, ṣó lè gbẹ́, ó lè gbẹ́ sàárè ní bó ṣe yẹ kán gbẹ́? Ó lè yọ láhàtì.
Tó ń kírun Ó ń kírun sókú lára, ó tún ó ń rùkú.
Ó yí òun wá ní ṣé kí l'assurance pé n ti ń wí òkú ní kékeré wú òun òkú jákè? Ṣé n ti ń wí ń bẹ̀, kí la mọ̀ tí ń wí?
Kí la mọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe ti rí ìdí tá a fi máa gbé orientation àti I need more orientation tí kálukú náà bá fi lè support iṣẹ́ Ọlọ́run lórí òbí tá a ti wá yẹn látara pé iṣẹ́ Ọlọ́run bá fi dàgbà, ó wà very very important gan kan tá a dẹ̀ need.
Ó lè spread. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run bá jọ Kó má ṣàìwá ṣe ní rọrùn fún wa.
Tá a need gan. Àmín.
Ọlọ́run kó ṣàánú. Mélòó léèyàn fẹ́ kà? Èmi kàn rí i pé tá a bá ń bá wọn sọ, bí Ọlọ́run á ní kán gbọ́, bí Ọlọ́run á ní kán gbọ́, torí pé nǹkan ti bàjẹ́ gan-an nílẹ̀ wa, especially ilẹ̀ Yorùbá, nǹkan ti bàjẹ́ jìnnà. Ìmọ̀ọ̀mù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́nsìn, ó ní àwọn ká sọ pé criteria téèyàn fi lè, àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ ní lára kán tó lè sọ pé a fi ṣe mọ́ọ̀mù. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá kọ́, kódà tẹ́ bá jẹ́ ọmọ Ìbàdàn tẹ́ dẹ̀ wà ní Abẹ́òkúta, ẹ lè jẹ́ mọ́ọ̀mù ńbẹ̀. Wá ní láéláé, ọmọ Ìbàdàn ò lè jẹ́ mọ́ọ̀mù
Láéláé. Kò bá jẹ́ nìyẹn ló ní mímọ́ jù, kò bá jẹ́ nìyẹn ló wọ́ tí kò jẹ́ mọ́ mi.
Kò bá jóun dẹ̀ ló ní mímọ̀ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ilé ilé la fi ń jẹ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. So a ní rí jù báyìí lọ pẹ̀lú ògo Ọlọ́run. À á ṣe pósítà lọ́la, ẹni tá a bá fẹ́ gbé wá, because àti ìmọ̀ àmọ́ bóyá ẹ máa ṣe ráyè fún wa.
Ṣáà.
Tó bá jẹ́ máa ráyè, à á jọ sọ̀rọ̀ àbí? Torí mo rí pé busy.
Ọlọ́run á fi rọrùn sí inshallah.
Ẹ́ Ok, á Kọ́lọ̀ má ṣàìṣe ní rọrùn.
Á sọ̀rọ̀, á sọ̀rọ̀ lẹ́yìn, á sọ̀rọ̀ inshallah.
Sheikh, ẹ ṣàdúrà fún wa kí ká máa lọ.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين. Àmín.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ ṣé gan Sheikh, kọ́lọ̀ má ṣàìjẹ́ àrí yín pẹ́ o. Asalaamu alaykum.
وإياكم.
All right, sir.
وعليكم السلام ورحمة الله وبركاته.